Sọmọ Adéyẹmọ tẹ ní kò sí tó mọ̀ ọ́ ṣe, kò sí nǹkan tó mọ̀ ọ́ wí. Mo lémi dára máa dúró tì í. Kí ló dé? Ṣógun láyé ni? Kí ló dé táwọn Yorùbá wá kan rọ́ ọmọ Adéyẹmọ sínú, tó jẹ́ pé gbogbo tọ́mọ Adéyẹmọ bá ti sọ ló ń gbòdì létí yín? Ṣé wọ́n ṣe lóògùn fún yín ni, àbẹ́yìn gangan lẹ gbé ìwà ìdáwù, àbí ìwà burúkú inú yín tẹ̀m̀bẹ̀lẹ̀kún? O ò gbúdọ̀ tó mi, ò gbúdọ̀ jù mí lọ. Ohun tó wà nínú yín, òun lẹ ń gbé síta.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ìrédé láti iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert, iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún ilégbèé, ilé ìtura, iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni. Ìjà Ẹkùn, Ìjà Ẹkùn, iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security. Ọ́fíìsì wa ti wà ní Òkè Ṣídà, ládùúgbò tó kọjú sí ààfin ọba Òṣèmọ̀wé, ìyẹn Town Hall, nílùú Oǹdó. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Oǹdó. Bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09060647821 tàbí 08112425628 5. Kàn sí Ìjà Ẹkùn Security Alert lónìí, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ẹ̀ ẹranko kẹ́ranko bẹ́gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀wẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá bá kẹ̀yìn sọmọ Adéyẹmọ tẹ ní kò sí tó mọ̀ ọ́ ṣe, kò sí nǹkan tó mọ̀ ọ́ wí. Mo lémi dára máa dúró tì í. Kí ló dé? Ṣógun láyé ni? Kí ló dé táwọn Yorùbá wá kan rọ́ ọmọ Adéyẹmọ sínú, tó jẹ́ pé gbogbo tọ́mọ Adéyẹmọ bá ti sọ ló ń gbòdì létí yín? Ṣé wọ́n ṣe lóògùn fún yín ni, àbẹ́yìn gangan lẹ gbé ìwà ìdáwù, àbí ìwà burúkú inú yín tẹ̀m̀bẹ̀lẹ̀kún? O ò gbúdọ̀ tó mi, ò gbúdọ̀ jù mí lọ. Ohun tó wà nínú yín, òun lẹ ń gbé síta. Wọ́n ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wa, orí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò sì pé pẹ̀lú. Àsìkò yìí, àsìkò tí súnmọ́ báyìí ká máa tígi bojú ara wa lọ́nà. Ó ti tọ́jọ́ 3 eré pa wa. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ń ṣe bí wèrè ganan? Tàbá wa ní ká má sọ̀rọ̀, téèyàn bá dẹ̀ wá sọ̀rọ̀ sọ́pọ̀lọpọ̀ yín, ẹ̀ máa ní wọ́n ń bu yín. Ẹ̀yin òde ń ṣe é hùwà ẹ̀kọ́ tó fi máa sọ̀rọ̀ sí yín, tó fi máa bu yín.
Tí mo bá tún wá fọwọ́ ẹ̀rọ mu pẹ̀lú yín, àtúrẹ́ lòmíì tájọ́ show tá a máa sọ wípé Dára má bẹ̀rù. Bẹ̀rù ta ni? Àrá pa bàtà pa jẹwọn jẹwọn etí ẹ̀. Kò ní dá fẹ́ni tó pa mí lẹ́ni tó lè tún mi pa lọ́la, tó lè jí mi. Kò ní dá fún ìyá ìwọ tó pa mí, tó pa mí lábẹ́nú, tó lè bọ́ síta kó lọ ṣe Thanksgiving, kó sọ wípé ìwọ ni o, ìwọ ló pa lágbájá o, kó fi yangàn. Ẹ jọ, èṣù yín dà? Ṣé èṣù tẹ gbé píṣọ wa lọbẹ̀ ó ti tán ni, ó ti kú ni? Àbí ògùn tẹ gbé lọ́jọ́ kìíní àná? Àbí àjẹ́ tẹ gbé jáde dàre? Kí ni àwa yóò tí ì rí online lórí pé ká sọ̀rọ̀, ká jókòó, ká sọ̀rọ̀, tí ẹ wá rò wípé Dára á bẹ̀rù èèyàn kankan? Kí ló dé? Kí ló ń ṣe àwọn ọmọ Yorùbá? Kí ló ṣe wá gangan? Èmi ò wá bẹ̀ yín pé kẹ́ love ọmọ Adéyẹmọ ò, kẹ́ love Ìgbòho, ṣùgbọ́n mo kàn rí láti bí ọjọ́ bíi mélòó tí Ìgbòho ti sọ̀rọ̀, oríṣiríṣi, ó má dẹ̀ wá ga o. Kì í ṣe òwe bí ìyá ńlá bá gbéni sọ́lẹ̀, kéékèèké ò mọ gorí ẹni rárá. Oríṣiríṣi ọ̀bẹ là ń rí níjọ́ kú erin ni òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Oríṣiríṣi ọ̀bẹ òun là ń rí níjọ́ kú erin, níjọ́ tẹ́rin bá kú. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, kóró gbá lẹ́yìn tẹ́pẹ́ra yín ní speaker, tẹ̀yìn òfò aládàánú, ọmọ àlè aláìníṣẹ́ tán dojú òbòdélẹ̀ sórí TikTok, tí wọ́n níṣẹ́ tán lábọ̀, tó jẹ́ pé ẹjọ́ tí ò kàn yálà ya wọn láyé náà wá sọ, tó ṣe jẹ́ pé ọ̀rọ̀ Ìgbòho ló máa pa yín, ikú Ìgbòho ló máa pa yín, ọ̀rọ̀ Ìgbòho ló fóúnjẹ sórí table yín náà. Láìsí Ìgbòho, kí lẹ fẹ́ fi kún? Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ní ṣe ní ṣe wà creative ni, ọpọlọ ti dull, ó ti dọ́ta, ọpọlọ ó ti kú. Wọ́n á jókòó sàn láì, wọ́n á máa pín eré láàárẹ̀, wọ́n á máa gbọ́ kò yẹ kó sọ̀rọ̀ báyìí sọ́kọ ẹ̀, kò yẹ kó ṣe kinní sọ́kọ ẹ̀. Jọ, báwo ni wọ́n ṣe ń ṣe sọ́kọ tiẹ̀ nínú ilé? Tẹ́ bá máa rí àwọn tó ń jókòó sàn láì tí wọ́n láwọn ń yọ ẹnu ṣù ti sọ̀rọ̀ síyàn, mo ní tẹ́ bá padà, tá bá padà ríra wa wọ́nà wọn báyìí, wàá bú sẹ́kún ni wípé, "What is this now? What can fa rubbish gan?" Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èní Ìgbòho, kò sí nǹkan tí Ìgbòho wá sọ tí ò ṣe orí burúkú ti wá bá yín torí àìníṣẹ́ yín, torí pé ẹ wà creative láti wà. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tó jẹ́ wípé àwa tá wà l'abroad, àwa nìkan là ń gbé. Ẹ̀yin tẹ́ wà létí tí yín bàjẹ́, tí wọ́n pa yín lójoojúmọ́, ìgbà tó bá ti kan ẹnìkan nínú yín lẹ máa kéyín sókè bí ẹran ọ̀bẹ, ẹran ewúrẹ́ tí wọ́n ti dáná sun tó fi igi ṣọ́ọ̀kì lọ́fun. Ẹ wá wọ ẹ̀yin ṣe yín, ẹ ti ta ya ẹ ti ta wá o. Ara pa yín dànù. Ara ṣe kí ni? Ara pa yín. Gbogbo bó ṣe ń pa yín ní inú Nàìjíríà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, tó ń jí yín gbé, tó ń ṣe everything. Ó yẹ ẹ bọ́ síta kẹ́ wá sọ lórí burúkú náà tó ń gbèjà yín, tó ń sọ̀rọ̀ nípa yín, tó fi ẹ̀mí sílẹ̀ nítorí titi yín. Ẹ wá sọ nítorí ẹni tí wọ́n ṣe torí ẹ̀ tí ikọ́ tó torí ẹ̀ tán ni pé kí wọ́n lọ pa ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ní pé olórí burúkú àwọn Fúlàní tó ń pa yín, tí wọn bá ti nílé bá yín gbé pẹ̀lú ìfẹ́, tí wọ́n fi tipátipá bá màmá ti yín sùn. Fúlàní dó ìyálàyà yín. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́, ọmọ àtìrò ló pọ̀ jù nínú yín tó ra bàtà ẹsẹ̀ kan sílé lọ fún ìyá ẹ̀. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́, àwa máa fún yín lọ́rọ̀ yẹn, máa gbọ́ ọ̀rọ̀ yẹn sí gbòòrò etí yẹn tí yẹn fàyà ìyá yín yọ fàdà. Kí ni Ìgbòho rà nígbà yín tí gbogbo yín sunkún, tá ń ké pè bó, tá ń yọṣù tí tá ń ṣe ṣe fẹ́ pa ni? Ẹ sì ṣayé tí yín. Àti wípé gan kí láti ẹ̀ ń sọ gan, Dára wà lè Ìgbòho náà sọ lọ́wọ́ jọ, gbàgbé òṣì ọmọ tó ń sọ lọ́wọ́. Ìgbòho níṣẹ́ máa jẹ́ ó orí mi gbóná. Ìgbòho, Ìgbòho ó yá.
Ló méjì o, lọ́bọ́lọ́tọ̀ ọlọ́tọ̀ lọ́bọ́lọ́mọ ọlọ́mọ lọ́bọ́ ta.
Ìgbòho ṣá ṣé ń dé lórí o, ẹjẹ́ ń wí kíní ọ̀hún bí mo ti fẹ́. Sunday lẹ́rí Ìgbòho lẹ́mọ̀, jagunjagun ní bàbá ẹ̀ tó bí lọ́mọ, akíkanjú sọ́bẹ̀sùn fàkùrọ̀rí iná ńlá abàràwùta bí ó wọdò ariwo ẹṣin, bí ó godò ariwo ẹṣin, olójú mọ́wò mímọ́ iyì bàbá àlẹ̀kẹ̀. Sunday mọ́jàsọ́lá olọ́kọ Fúlàní àrígbádánù fún bàbá Fúlàní. Ọjọ́ lọ́jọ́ Sunday Ìgbòho tọ́dájọ́ Fúlàní, tọ́dájọ́ fún Fúlàní lọ́jọ́ òun, olódìdí ọjọ́ 7 ẹ gbọ́dọ̀ dé, odidi ọjọ́ 7 ẹ gbọ́dọ̀ sùn. Fúlàní gbọ́, ó wí fún ẹ láké, ó wí fún ẹ lájò, ó ní Sunday Ìgbòho mọ́jàsọ́lá olóhùn bọ̀, Mo lẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ ọmọ aládìkún, ọmọ ọmọ bá dìde lóde. Mo ní káwọn lọ rè wò ó, ìyá yẹn mọ̀ lọ rè wò ó. Bàbá yín dọ́jà ẹ bó nílùú bẹ́ẹ̀ lẹ̀ bó níjó, àfírí yín àfínà yín àwọn kọ̀kọ̀rọ̀ ìgbàlẹ́yìn.
Ẹ má rún owó má mi lápò.
Bàbá tó bí ọlọ́mọ aládìkún ni yín, èrò àdínkù òkúta mẹ́ta ọ̀nà lára ẹ̀ka kọ́ mi lẹ́sẹ̀ lálọ́ ẹ̀ka kọ́ ó lè ti jẹ́rí kí lọ́wọ́ lòdì àdínkù. Mo ní mo wá orí adé lọ ní orí adé ọmọ bàbá ṣèkí ládé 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 ládé.
Yes, ṣé ti rí? Ṣé Ìgbòho ń bẹ̀rù ìyálàyẹ anybody ni? Ah, ṣé Ìgbòho lòun bẹ̀rù yín ni? Ẹ̀yin lẹ ń sunkún tẹ́ ẹ sunkún ara yín, ẹ̀yin lẹ ń ṣe ọ̀fọ̀ ara yín. Aláyé ń ṣayé ẹ̀ lọ, ẹ̀yin ń sunkún. Ìgbòho ń ṣayé, ó ń tó ń ṣe life ẹ̀ bó ṣe wù ú, because he's the president and the governor of his life, just the same way you are with your life. I am the president, the governor, or whatsoever, everything of my life. Nítorí ẹ̀ ló ṣe lè rí mi láyé kí wá bọ́ síta kí wá máa sọ fíyàn kan wípé bó ṣe máa rìnrìn àjò ayé ẹ̀ lélẹ̀, ilé ayé ayé ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ orí ìkan ilẹ̀ Yorùbá àbí Nàìjíríà lápapọ̀, a máa ganu sí, àjọ máa tẹnu bọ̀, torí pé ìkan la jẹ́ nínú bẹ̀, original one for that matter. Kí lẹ fẹ́ lọ́dọ̀ ọmọ Adéyẹmọ? Kí ní Ìgbòho rà nígbà yín, ẹ̀yin ọmọ Yorùbá tí ò rántí sanwó? Kẹ́ ẹ wá sọ fún wa ká dáwó jọ fún yín. Ṣùgbọ́n ìgbà tá a wá lọ, tá a wà bọ̀, a padà find out wípé Ìgbòho padà jẹ yín lówó. Kò sí kankan, kò tiẹ̀ price market yín dánwò débi tó fẹ́ ra ọjà kankan. Oore ló ṣe fún yín. Ṣé wọ́n ní èèyàn tó bá ti wá ṣe yín lóore ní kẹ́ máa fi ibi ṣúṣe nǹkan ti ṣe yín ni? Ẹ máa gbà mí, gbogbo èèyàn, ẹ máa wò pé kí ló dé tí Dára wá yí pin báyìí. Ẹ̀yin náà ti máa rí, torí mi ò mo busy díẹ̀, mi ò rí àyè láti bí 2 days or something. Kí ló dé? Gbogbo social media, everywhere you turn to, Ìgbòho, èpè Ìgbòho. Ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ Ìgbòho ló máa ń ka yín lára, tó máa ń bọ́ síbi etí yín? Ẹ ti fall in love pẹ̀lú Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀kan fẹ́ mọ̀ ní. Mo ní ká ẹgbà ẹgbẹ́jẹ́ forí, ẹgbà fẹ́lẹ́dà yín, ẹgbà fọmọ Adéyẹmọ. Bàbá bàbá yín ni, bàbá ńlá kú bàbá ńlá bàbá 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 ìyálà yálà yálà gbogbo yín ni. Tẹ bọ́ síta tẹ́ ń gun gbogbo yín, tẹ bọ́ síta tẹ́ ń yọṣù tètè, tẹ mú ètè òkè àti tìsàlẹ̀, tẹ pálúra wọn, tẹ ẹ lẹ́yìn sọ̀rọ̀ nígboro ẹyín, nígboro ẹnu yín. Kò ní yẹ ìyálà ìyá yín tí Fúlàní ń bá sùn tẹ́ ń sunkún kiri. Kò ní yẹ àwọn ìran fádáfádá yín tí Fúlàní ń gbé tán pa, tí wọ́n ń rọ́ níbọn nídìí tán ní ká ẹ máa contribute owó, tẹ́ ń sunkún online, tẹ́ ẹ lè bọ́ síta. Láti ìgbà tí Fúlàní ti ya wèrè sílẹ̀ Yorùbá, the only person tá a rí ìsọmọdé yẹmọ àti supporter ẹ̀, yàtọ̀ fáwọn à ń ṣiṣẹ́ lẹ́yìn, à ń ṣiṣẹ́ nínú, à ń ṣiṣẹ́ lóde. Tí iṣẹ́ tó ń ṣe bá dá ẹ lójú, kí ló dé tó lè fi hàn fáyé rí? Àwọn tó wá ń pa wá ìjọ, nítorí Ọlọ́run, ṣé wọn ò pa wá níta ni? Ṣé wọ́n pa wá bò ní? Ṣe bí wọ́n pa àwọn tó ń pa wọ́n pa wọ́n ní gbangba ni, àbírọ́ ni? Ṣé wọ́n pa wọ́n, wọ́n lọ hide pa wọ́n ni? Wọ́n hide pa wọ́n, wọ́n jí wọn gbé live, wọ́n á tún gbé kámẹ́rà pé òkè àwọn rèé, ó yẹ ẹ fowó wá, owó la fẹ́ gbà. How come tẹ́yìn wá fẹ́ defend gbogbo àwọn military? Wọ́n wọnú igbó lọ, wọ́n lọ mú àwọn military officer Nàìjíríà láti lọ pa àwọn terrorists, láti lọ kojú wọn. Military gan tún ṣe fídíò jáde wípé ẹ wò ó, a ti lọ attack wọn, apá wọn lápapọ̀. Ibi tí àwọn terrorist tọwọ́ wọn ti le ju ti àwọn military Nàìjíríà, wọ́n tún ṣe fídíò wípé wọ́n ti conquer wọn bí yìí o. Ẹ jọ, irọ́ la bá ń bẹ̀. Mo ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀yìn la ti ń ṣiṣẹ́, à ń ṣe, à ń ṣe àgùdọ̀ sọ́ǹtà. Na lie, na lie. Kò sábọ̀ ní dánrè mọ́. The last one ló ti ń wọ kíni, ó ti ń wọ suit. The last one tẹ̀ ti wá abroad ló bá tán. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí Ìgbòho má tí sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ tí ẹ ní dúró kó dá tọ́mì lásán, ẹ ti fi ọ̀bẹ sí, ẹ ti pín yẹ́lẹyẹ̀lẹ. Ẹ kò yẹ kó mú ẹ sí bí ẹ̀yìn bí yẹn ló yẹ kó lọ fi ẹ sí. Èyí tó sọ last yẹn, òun ló yẹ kó fi bẹ̀rẹ̀. Èyí tó fi bẹ̀rẹ̀ yẹn ló yẹ kó fi sáàárín. How come ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ ríra yín advice? Torí majority yín tẹ́ máa ń give advice lọ́ọ̀ láì pé ẹ fẹ́ advice gbé, ẹ fẹ́ advice, tẹ́ di adviser ọ̀ràn lọ́sàn gangan. Ìbá jẹ́ wípé ẹ rí ayé ara yín advice, ìbá jẹ́ pé orí ìyàwó ẹ advice, àbó gbọ́ o listen sí advice ìyàwó ẹ àbí tọkọ ẹ, bóyá ayé yín ìbá better. Ìbá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó dojú òbòdélẹ̀, tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ ẹ̀ lábọ̀ ju pé ká máa yí oṣù tètè sí gbogbo ọ̀rọ̀ tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀, tí ò yé yín.
Ìbá jẹ́ wípé ẹrẹ́yàn advice yín ni àbẹ́ ríra yín advice, ayé yín ò ní jóná ká máa fi gbogbo ọjọ́ jókòó online doing nothing, doing shit. Ẹ wá nǹkan míì kún. Kí ló dé? Ok, ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ ká bẹ̀rẹ̀ sí ní mọ́ọ̀lẹ̀ jẹ́ yín èèyàn mi. Ní 2023, gbogbo nǹkan tí bá sọ lórí ètò yìí, ìwọ tó o bá ti wà pẹ̀lú mi láti ìgbà yẹn tó dẹ̀ witness nǹkan tí mò ń sọ yìí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti wà lórí TikTok, mo wà lórí Facebook, mo wà lórí YouTube. Ẹ jọ̀ọ́, ṣé mo wà lórí Facebook mi tiẹ̀ mọ̀? A wà lórí Facebook. Èyíkéyìí, comment, drop your comment, kí pin ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ dá sí, join mi ní orí TikTok, máa gbé yín wọlé. Ó dẹ̀ ní oore ọ̀fẹ́ láti pè sí tẹlifóònù nọ́mbà kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Tẹlifóònù nọ́mbà mi is +49 1521. Táyé Ajíbádé Ìjìrẹ́ Òyìnlá, mo kí yín o. 7450243. Ọlákẹ́nìbàmí, èjìrẹ́ lórí TikTok, èjìrẹ́ lórí YouTube. Àbí mo fẹ́ bíbejì ní? Kí ló dé? Láago mélòó? Over 50. Ah, rárá, be calming down ni o. Mo kí yín ẹ̀yin èjìrẹ́ méjèèjì. Ẹ̀dúnjọbí ìkànnì bábí èjì ló wọlé tọ̀ mí wá, òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́ ó wọlé alákìsà ó sálákìsà donígbà aṣọ. Èjìrẹ́ òyìnlá ọba ọmọ, mo kí yín kí yín, mo kí yín o. Ẹ o mẹ́tì sẹ́wà o, fẹlẹ́jì rẹ̀ sẹ́wà, fẹlẹ́jì rẹ̀ sẹ́wà o, fẹlẹ́jì rẹ̀ o. Ọmọ Kẹ́hìndé mi máa sùn láyé olùgbàlà títí dọjọ́ àgbéyìnde. Mi ní kánjú wá bá ẹ. Sùn rè. Orí ìrìn àjò ẹjọ́ rírò yìí náà la lùsì ẹ̀ sí. Peter ti ń pariwo kán tẹ́kì ẹ̀yìn Nàìjíríà. Ìjọ mọyì ẹ̀mí tí ó tọwọ́ gbogbo wa yìí bọ́? Ìjọ mọyì ẹ̀mí family wa tó bọ́ sí ìrìn àjò yìí pé kí ẹ lè ní ètò ààbò tó péye nínú Nàìjíríà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn tó wá ń dìde tó ń jà fún yín kò wá gbúdọ̀ ṣẹlẹ̀ ayé ẹ̀ mọ́, kò gbúdọ̀ wúkọ́, kò gbúdọ̀ sọ̀rọ̀. Nǹkan tó bá ti wá ṣe lẹ máa mú negativity sí. Mo wá fẹ́ kẹ́ gbọ́ ibi méjì yàtọ̀ fún àwọn ọmọ Yíbò. Àwọn ọmọ Yíbò ti sọra wọn di wèrè sí online, the Biafra people. My Biafra people, abeg abeg, make una come hear small. The matter wey dey ground now, eh, as e be like this now, e come be like say na una carry work give Sowore make she dey talk down Igboho because una wan elevate Nnamdi Kanu. So tey Sowore come dey vomit maggot for him mouth when he dey think say e dey talk sense. Na maggot you dey vomit, Sowore. O ò rí ọ̀rọ̀ sọ, kò sọ̀rọ̀ lẹ́nu tiẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Topic méjì la fẹ́ treat. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn eléyìí náà. Mo ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ pé fídíò yẹn wà níbi, jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ gbọ́, kí n wá analyze ẹ̀.
Olóyè Sunday Igboho, Igboho ṣá. To even think say I almost lost my life when you dey fight Yoruba nation, dey fight for Yoruba nation. Wey be say e reach one stage, people begin report my account to DSS. I have to run leave Nigeria go Togo. While I was in Togo, I attended your court hearing for Benin Republic twice. From Togo, I was paying transport to Benin. Even though we were not allowed into court premises, I stood outside. Today, you dey open mouth say, we no want any nonsense Obi or useless Atiku for Southwest. Go to the north and tell them to vote for Tinubu now, or go to the southeast and tell them who to vote for. Ojú gbà mí tì fún yín, wàláì. I'm just so ashamed. Thank God I didn't lose my life.
You are so ashamed of your life, of yourself and your family, not Igboho. Ojú gbà ẹ́ tì fún ìwọ fúnra lára ẹ tó ń sọ, torí tó bá jẹ́ wípé o mọ̀rọ̀ gbọ́ ni, wàá kọ́kọ́ mú ọ̀rọ̀ tó sọ, wàá fi run imú, wàá sọ sọ́wọ́, wàá fi run imú bóyá òun make sense.
But tó bá yẹ lórí eléyìí gbogbo yín fẹ́ di blogger, tẹ́ fẹ́ di speaker sí, ìyá yín, your father. Mo ń bọ̀ o. Ó máa gbèsè ọ̀rẹ́, ò lè lọ, ò lè fara rí lọ bó ló lọ. Màá tún play bóyá sọ̀rọ̀ yẹn, mo wá fẹ́ fún, màá fún lésì. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
Olóyè Sunday Igboho, Igboho ṣá. To even think say I almost lost my life when you dey fight Yoruba nation.
Jọ, nítorí Ọlọ́run, ṣé Yíbò ni ẹ lákọ̀ọ́kọ́ bóyá sọ̀rọ̀ àbí Yorùbá? Kí n lè mọ ibi tí mo máa gbé èsì yẹn padà sí ni o. Bọ̀ bí mo ṣe ń rí ẹ, Yorùbá ni ẹ. Ò bá sọ Yorùbá, ó ṣáà ti rí DNA ẹ̀ ń bẹ̀, ẹ̀rí là ẹ̀ ní pàǹpà. O ní o fẹ́ lose ẹ̀mí ẹ̀ ní ìgbà tí ìwọ náà support Yorùbá Nation movement. Ṣe gbọ́ nǹkan tó wí? Yorùbá Nation movement. Ṣé wọ́n pè ní Sunday Adéyẹmọ movement? Ẹ̀yin tẹ́ jẹ́ tí Ìgbòho, tẹ́ jọ́ mọ́kọ Yorùbá olóríire, tẹ́ kì í ṣe ọlọ̀tẹ̀ ọmọ àlè. Bàbá ṣe ń sọ, ẹ máa bá mi kọ́ níbi comment section, kẹ́ jẹ́ ká jọ dá wọn lóko, lè mọ̀ wípé ẹ lè pa Ìgbòho. Ìgbòho láwọn tiẹ̀. Bí gbogbo majority ẹ̀yin ọmọ Yorùbá bá gbàbọ̀dẹ̀ fún àwa kan ṣì wà tá dúró tì í. Ìwọ ó ní you almost lost your life by joining Yoruba Nation movement. Yoruba Nation movement, for God's sake. Yoruba Nation movement. Ṣé wọ́n pè ní Ìgbòho movement ni àbí wọ́n pè ní Adéyẹmọ? Torí orúkọ family wọn ìsàdéyẹmọ. Ṣé wọ́n pè ní Ìgbòho Adéyẹmọ movement àbí wọ́n pè ní Ìrù Ẹkùn movement? Torí Ìrù Ẹkùn sìn private security organization tiẹ̀ ni tó ṣẹ̀rì sí. Ṣé Ìrù Ẹkùn movement náà pé àbí Sunday Adéyẹmọ Ìgbòho movement àbí Yorùbá Nation movement? Ìwọ náà ti sọ̀rọ̀, ó ti jẹ̀bi. Òní ní ìgbà tó ń jọyìn ẹ̀ láti jà fún Yorùbá Nation movement, ṣé wọ́n nìkan ló jà ní? Gbogbo wa la dìde.
Dey fight for Yoruba nation. Wey be say reach one stage, people begin report my account to DSS.
Uh-oh. Your account, ordinary account, account na water now for this social media. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ dára, ẹ mọye channel, YouTube channel tó ti gbà lọ́wọ́ àwa ẹ̀. Ṣé ẹ mọye Facebook tó ti gbé lọ mọ́ wa lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ Yorùbá Nation? Wọ́n report orúkọ mi, kò tiẹ̀ wá ṣe page mi, Facebook page mi this time around, níbi tí wọ́n ṣe ti tèmi dé. They reported my own name, orúkọ mi gangan tí mo fi ṣí profile lórí Facebook, tó já sí wípé kò sí any page tí mo lè gbà tí orí profile yẹn ṣí tí Facebook gbà pé kó rìn lọ́bì kankan. Like, tó bá fẹ́ mọ̀ my live show, Facebook máa lọ screen mọ̀ṣẹ́ lọ́la, máa gbé sórí Facebook kẹrì nǹkan tí wọ́n kọ síbẹ̀. Live show mi, wọ́n kọ lẹ́tà, wọ́n dìídì kọ lẹ́tà ní ayé ìgbà Gani Adams ni wọ́n ti ṣe. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé bóyá máa jẹ́ láéláé nìyẹn ni wọ́n ti lọ kọ report lórí orúkọ mi. Kò sí live show tí mo lè ṣe ẹ̀ lè rí kó jẹ́ kó jáde. Wọn ò ní jẹ́ ó jáde. Tí n bá gbé fídíò ẹlòmíì, wọ́n á jẹ́ kó jáde, but my own live show, láéláé. Ìgbà tí mo chat pẹ̀lú Facebook, kí náà wí? Wọ́n ní because program mi ó wà risk, ó risk fáwọn èèyàn. Kẹ́ lè mọ nǹkan tí wọ́n kọ sínú report, kẹ́ lè mọ iṣẹ́ tí wọ́n ti ṣe. So if you are now coming now to wípé wọ́n gbé àìmọye Facebook page ẹ, ta ni ẹ́? Ta ni ẹ́? Bí wọ́n ṣe ń gbé títí wa là ń ṣì mí, là ń grow ẹ̀. Gbogbo bó ṣe wá sọ wípé wọ́n ń ṣe Facebook, wọ́n ṣe YouTube láyé páwọn èèyàn lọ ń ra subscriber, wọ́n ra follower. Láti yọdún tí mo ti ń bá wọn ṣe speaker online, mi ò ṣe rí. Iye ọdún tó bá máa gbé náà ni kó yá máa gbé. Bójọ́dún kan lèèyàn méjì ìdá ẹ̀ hard mọ́ èyí kò kan èmi náà. Wẹ́ẹ̀ tí mo ṣe máa lọ máa ra subscriber, tí máa ra view, followers fún kíni? Fún kíni? Tó bá wá sọ wípé wọ́n gbé page, ẹ wo gbogbo àwa media pátápátá, ta lẹ rí tán gbé Facebook ẹ̀ anyhow? Masbi, wọ́n máa ń gbé Facebook yẹn náà. Lẹ́yìn Masbi, èmi Hardly lẹ máa rí anybody tó ń ná yóò ṣe media nínú Yorùbá Nation tí wọ́n gbé Facebook page wọn ní à wọ́n gbé mi ìró pọ́n gbé anybody rí. Tí tèmi wọ́n máa ń gbé ṣeré ni. Mélòó ni káwa yìí sọ nínú ìyà tá jẹ nínú ìrìnàjò Yorùbá Nation movement? Péèjì lásán lásán ló ń sunkún tó torí ẹ̀ wá ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sígbò àrá ló máa pa ẹ́, ajá ló máa yọjú ẹ jẹ. Idiot.
I have to run, leave Nigeria and go Togo. While I was in Togo, I attended your court hearing for Benin Republic twice. From Togo, I was paying transport to Benin. Even though we were not allowed into court premises, I stood outside. Today, you dey open mouth say, you no want any nonsense Obi or useless Atiku for Southwest. Go to the north and tell them to
Shut up your mouth. He no dey live for north, na northern people. Igboho na Yoruba pikin. E don talk wetin e go talk. If una like, make una die put. E no concern any one of us. That one no concern us. Your Biafra brother dem dey there. Why you no follow them? Why you no follow them? Simon Ekpa, they arrested Simon Ekpa for which country where in dey sef again? Since they arrested Simon Ekpa, till date, una dey hear about him name again on social media? Biafra don forget am. They don abandon am there. If you ask for some people, they go say they don release am. Another one go tell you say e still dey prison. Either they don release am, either e still dey prison. Why una no dey mention am again for social media? Wetin Simon Ekpa talk when they hold am? The same Simon Ekpa, the almighty Simon Ekpa wey you and myself know. No be Simon Ekpa start sit at home every Monday for not for Igbo land, for Biafra land? No be Simon Ekpa start am? Una know how many people wey una kpai because of sit at home every Monday now? Ìwọ tó bá nígbà tá à ń ṣe Yorùbá Nation tí Ìgbòho ń lead, ibi tá a ti pa ẹ́, ó jẹ́ bọ́ síta kó wá sọ fún wa ibi tá a ti tọ̀ ẹ́ mọ́lẹ̀ dòó, tá a tẹ̀ ẹ́ mọ́lẹ̀ yìn. Thank you, Èṣùfẹ́mi, Finland, Finland, Lagos, Lagos, thank you. Because Igboho declared his mind, una wan kpai put. Shebi na Igboho get a life now. He say he dey support Asiwaju. Coming 2027, he dey support Asiwaju. Na Asiwaju he dey carry put for head like gala. He wan hawk now. Wetin come concern una when una dey cry? Make una stop dey cry now. Na anybody wey like e go follow. Wetin be the problem? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé tí gbogbo yín, tí àwọn ọmọ Yíbò bá tiẹ̀ bọ́ síta tó bá ń sọ̀rọ̀ sígbò, a mọ̀ wípé ẹni àná lára ń ta? Torí wípé tó bá jẹ́ wípé if Igbo people come out dey attack Igboho back to back, dey insult am, we go know say na body dey pepper dem na. Na body dey pepper una, and e reach to the pepper body, person body, because una dey miscalculate, una no dey use calculation, una no dey use sense do things. All this talk wey una dey hear for my mouth today, make una swallow am like that. Na Sowore cause am for una, because we dey quiet, we dey quiet, una go dey think say everything wey una dey talk, nobody fit face una. Biafra people, una wahala don too much as it is now, eh? Na face to face for this matter wey dey ground. Since na Igboho matter una wan carry put for mouth dey take elevate Kanu wahala wey he put himself put. We go tell una say na lie. No be Igboho carry Kanu reach where e reach now. No be Igboho carry Kanu go Kuje prison. Na una follow am reach Kuje prison. We know how many of Yoruba brother wey dem be speaker for social media. The time wey Igboho dey get problem newly, wey all of us dey shout up and down, dey cry, dey go because of Igboho. Àìmọye ọmọ Yorùbá tó wà online tó jẹ́ wípé àjọjọ́ ọmọ Yorùbá tó jẹ́ speaker, tẹnu wọn loud. Ṣé wọ́n rí Ìgbòho ni? Ṣé wọ́n bá, ṣé wọ́n mọ̀ bóyá ọmọ, ṣé wọ́n kí ẹ̀ ni? Wọ́n kí ẹ̀ náà. Ta ni wọ́n hàn kì tán gbé sórí bíi gálà? Kanu Nnamdi. Láàárọ̀ Kanu ni, lọ́sàn-án Kanu ni, lálẹ́ Kanu ni. Adẹ̀dúró tí Ìgbòho. Ṣùgbọ́n nígbà tá a ṣiṣẹ́ ìrìn àjò Yorùbá Nation débì kan, táwọn pariwo Kanu, tí a ṣiṣẹ́ Ìgbòho débì kan, tán wá rí pé owó rèé, wọ́n nídìí owó. Owó táwọn ọmọ Yíbò fún wọn kò tó wọn mọ́, ẹnu ti fẹ̀. Ọwọ́ kan báyìí ni àwọn alábọ̀dé àná. Gbogbo yín, àfi tí mi bá bá yín lọ́wọ́ sí nǹkan lókù ni mo máa fi omi àti ẹ̀jẹ̀ ara mi ṣe wàhálà sínú nǹkan. Ẹ máa ní ẹ fẹ́ fi ibi san oore. Ẹ̀yin kan ẹ farabalẹ̀, àwa kan á ṣiṣẹ́. Tá bá wá ṣiṣẹ́ yẹn, ẹ̀yin kan á wá dé, ẹ wá ṣe báyìí.
Bóyá tèmi dára ò bá sí ńbẹ̀, ṣùgbọ́n tí mo bá wà ńbẹ̀, ẹ̀mí tó ń bá mi ṣiṣẹ́ ní agbára gan. Mi ìfẹ́ mo bẹ́ẹ̀ ṣe ní agbára tó bẹ́ẹ̀ bá lóògùn ju tààrọ̀ ni lọ, máa jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn kan wà, wọ́n gbé wá látọ̀run ni. Ẹ ti yá wèrè ni, ẹ ti ṣí èrè ni. Ìṣẹ̀dá ìyá Ìgbòho Abọ́sẹ̀dé lókè lọ́run tó ń sùn máa sùn láyé olùgbàlà á pọnmi síkùn gbogbo yín tẹ̀ ní Ìgbòho lára, á pe gbogbo yín sọ́dọ̀ ní kíákíá láàrin ọjọ́ 3 sí 7 sí 21 days. Ẹ kú kò jíjì inú lẹ́yìn gbogbo yín tẹ̀ fẹ́ jẹ́ kí Ìgbòho nísinmi. Ìṣẹ̀dá ìyá Ìgbòho, ìyá ìyá ẹ̀, ìyá ìyàwó, àwọn ìyá mẹ́ta tó fi ẹ̀mí wọn sílẹ̀ kí Ìgbòho lè gba freedom, ìṣẹ̀dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀rẹ̀ sí ní pe gbogbo yín sọ́dọ̀. Ọmọlọlá ní sọní rest in peace Dada Gẹdẹ. Mo fẹ́ ẹni yìí ò bá ti máa kọ kínní yìí. Ah, why now? You are wicked soul o. You for no write this kind thing at this time now. Ah, ah, eléyìí tún lọ ń dárúkọ Dada Gẹdẹ. Chai, Sister Jumi. Oof, you are a wicked soul fún nǹkan tó mention yẹn. Omolonanius, can you hear me? Delete that comment, please. At least allow me to do this show. Please, I am begging you. Because èèyàn tá ẹ̀ ń rántí yẹn kò tí ì kúrò lára mi. I am begging you. Má jẹ́ n rí. Oh, báwo ni mo ṣe lè delete ẹ? Oh God. Shit. Ooh, Sister Jumi máa sùn láyọ̀ olùgbàlà. It is well. Ẹni yẹn wicked ni. Ó dẹ̀ jẹ́ kó rẹ̀ mí wá ṣá. Ẹ ṣé. So,
Ìkàlẹ̀ ó wà.
Bàmí, ṣé dáadáa lẹ wà sá?
Kí ló ń ṣẹlẹ̀? Mo ṣẹ̀ wọlé ni, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí.
Ojú yín yẹn ṣe bákan.
Yeah. Èèyàn kan ló kàn mí léèwọ̀ nísinsìnyí tó jẹ́ kí n rántí Sister Jumi oní rest in peace Dada Gedon. Wàláì. Ara mi dẹ̀ rọ̀ lẹ́ẹ̀kan náà.
Allah Akbar.
Ara mi dẹ̀ rọ̀ wá.
Bẹ́ẹ̀ ni, bàbá ẹ máa ṣèrántí olódodo náà nìyẹn, yèyé.
Wàláì, mo lose everything tí fẹ́ sọ. Ṣé ká round up show?
Bàbá ti ní kẹ, wọ́n ní kẹ continue náà. Ẹ continue. Bàbá ní go on. Wọ́n ní go on. Ẹ go on. Àwọn náà á rí. Àwọn wà ń pò tọ́ ipò kàlà wá wà. But wọ́n mọ̀ wọ́n pé à ń ṣe déédéé lẹ́yìn.
Ẹ má sọ̀rọ̀ nípa wọn mọ́. Ẹ má sọ̀rọ̀ wọn, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay.
Ooh. Hey. It is well. Ẹ ṣé. So, ah, èèyàn tó kọ kínní yẹn ó wicked o.
Mi tí ẹ mọ nǹkan tó yẹ kí n tún ṣe gan. Mi mọ nǹkan tó yẹ ń ṣe next. Okay, let's play another video. Bóyá jẹ́ mi.
Èmi kàn fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa tá a lá jẹ́ supporter President Tinubu yìí pé ká ṣe díẹ̀díẹ̀, pàápàá jùlọ àwa tá a lórúkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sáà lèèyàn ni èèyàn nígbà bẹ́ẹ̀, èèyàn bá dẹ̀ nígbà náà, èèyàn kan ò nígbà lọ títì. Àsìkò yá lọ, èmi àdè lára àwọn tí mo respect, tí mo dẹ̀ gbà fún, torí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, lólóyè Sunday Igboho jẹ́. Ẹ lè bú, ẹ lè fi wé anything tó bá wù yín, ṣùgbọ́n lára àwọn tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ lólóyè Sunday Igboho wà. Èmi ò dẹ̀ pẹ̀lẹ́ni tó máa ń yẹpẹrẹ èèyàn tọ́lọ́run bá ń ṣàánú, torí mi náà wà nù Ọlọ́run. Ṣùgbọ́n ká wá bọ́ta ká máa sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé bíi pé ó wà against the constitution, àbí ká máa threaten àwọn èèyàn torí pa nífẹ̀ẹ́ President Tinubu, eléyìí ò dáa.
Ó lè níyín MC Always, ẹlẹ́gbọ̀n àgbà. Àìmọye ìgbà ni mo ti gbé fídíò yín, mo like comedy yín gan ni, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Ìgbòho tẹ́ ẹ dá sí, alábòsí ni gbogbo yín. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé gan-an? Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ kí Ìgbòho máa sọ̀rọ̀ mọ́ ni? Ok, mo fẹ́ béèrè one question, gbogbo lé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, be faithful with this thing. Question tí mo fẹ́ béèrè, mo fẹ́ kẹ́ dá mi lóhùn níbi comment section. Ẹ jọ̀ọ́, to be sincere o, be sincere with yourself. I am pleading. Yàtọ̀ fún ọ̀rọ̀ ẹnu Ìgbòho tí gbogbo yín máa ń complain pé ó máa ń sọ̀rọ̀ jù, ó máa ń sàsọjáàmù, ó máa ń ṣe kinní kan, is there any other thing tí ẹ rí ní ara Ìgbòho tí ẹ like yàtọ̀ fún ọ̀rọ̀ ẹnu? Is there any other thing tí Ìgbòho ń ṣe tí ẹ like? Ká kúkú mọ gbogbo ẹ̀ lálẹ́. Ẹ jọ̀ọ́, níbi comment section, tó bá dẹ̀ fẹ́ dá sí, o lè send request ẹ̀yìn sórí TikTok, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, torí wípé nǹkan tí mo mọ̀ nílé ayé ni pé kò sí ẹ̀dá àlàyé kan báyìí tí Ọlọ́run dá pé tí ò ní, kò sí ni kó rẹwà bí egbin, kó dáa tán níwà, kó ní everything, ibì kan á kù sí ibì kan ṣáá ni. Ibì kan tó máa kù sí yẹn, ibẹ̀ lèèyàn ò kì í mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbi comment section. Ìwọ tó o bá ti wá lè kọ́ lálẹ́ pé òkè ibi báyìí ò yàtọ̀ fún ọ̀rọ̀ ẹnu, ká lè mọ nǹkan tá a fẹ́ ṣiṣẹ́ lórí gangan gangan, yàtọ̀ fún ọ̀rọ̀ tẹ ní Ìgbòho máa ń sọ, bó máa ń sọ̀rọ̀ jù, mo fẹ́ kẹ́ tó bá mi kọ́ kí ni àwọn nǹkan tí Ìgbòho ń ṣe tẹ́ like. Okay, àwọn TikTok ti ń bá mi dá sí. Lagos Lagos ó ní, "We love Ìgbòho." Thank you. Lagos Lagos ó ní, "Nothing." Ayọ̀túndé Salami ó ní, "Rárá o." Lagos Lagos ó ní, "Very humble man." Thank you. Ay ó ní, "Not yeye." God bless you, bami. Bàbá ọkọ mi tó ṣọ. Lagos Lagos ó ní, "Passionate and love his tribe." Oh God. Ayọ̀túndé Salami ó ní, "CSI is my somebody oh." God bless you, love you too. Ààrẹ́yàn lórí Facebook, ó dẹ̀ pé èèyàn kan péré ló wà lórí YouTube. Ó ní èèyàn kan lórí YouTube péré ló wà ńbẹ̀. Ó ní Samuel Ajayi ó ní kò sí o. Everbest nìkan ló wà lórí Facebook. Ó ní láyéláyé, èèyàn iyì, ẹni ẹ̀yẹ ni májàṣọlá. Ẹjẹ́ àtúbọ̀ ká comment díẹ̀ sí ká lè mọ̀ bóyá àwọn tí wọ́n fẹ́ kọ original gangan wọn tí ì dé ni. Lagos Lagos, Igbos are just angry 'cause Yoruba is the president. God bless you. The same Igbo people tí wọ́n lọ lobby millions of dollars ní White House ní US wípé kí Trump kó máa bọ̀ Nàìjíríà, wọ́n ní kí Trump wá pín Nàìjíríà o. These people, the time don reach when we go begin dey expose ourselves, everything. Una go dey think say no information about una. Abeg, I no know about any other media or any other speaker, but for me, Yeye Dara, I dey get information, not just anyhow information, confirm confirm to original. The only thing wey I need na to use my sense take do am. Ibrahim Salawudeen Wasiu àti béèrè lẹ́ẹ̀kan, yàtọ̀ fún wípé Ìgbòho ẹ ló ń sọ̀rọ̀ jù, ǹjẹ́ ó tún ní any other thing tí ó ń ṣe tí ẹ like? Àti mọ̀ pé tí ló ń sọ̀rọ̀ jù, àbí? Ókè, tún sọ nǹkan mi yàtọ̀ fún yẹn. Ayọ̀túndé Salami is so emotional. Thank you. Pópọ́lá Ìsọ̀, èèyàn dáadáa ni wọ́n. God bless you. Lórí YouTube, Deborah, wọ́n ní no, it's okay. Mama T, wọ́n ní akíkanjú ọkùnrin ogun Ìgbòho Òòṣà. Adébísí, ó ní very humble man. Akíntóyè Bámi, wọ́n ní God bless Ìgbòho. Alájà Básími ni wọ́n ní èèyàn ní Ìgbòho Òòṣà. Mama T ní nothing. Ládé ní please bring me up. Àti gbé yín up báyìí, ó yá. Ọmọtọ́ṣọ́ ọmọ oníṣífìgbò ní ojúlówó ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Sowore is looking for political relevance. Political content creator ní Sowore báyìí. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o, ṣé dáadáa lẹ́wọ̀? Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o.
Yes sir, ẹ ṣé sir.
Chief wà okay o in everything.
Ẹ bá wa gbóhùn sókè nítorí ó fún Tinubu ní support náà, fẹ́ já okùn ẹ̀mí ẹ̀ sí o.
A lè tẹ́ aráyé lọ́rùn.
Yèyé dára.
Mo ń jẹ́ ayé.
Yèyé, ṣẹ́ ń gbọ́?
Ṣé tí ẹni yóò bá fún Tinubu ní support, ṣé bó ṣe wà lẹ́yìn odi yẹn ló máa wà bẹ́ẹ̀ for the rest of his life? Tí ò lè tí ò tó ní gbogbo nǹkan tí gbogbo nǹkan tó dẹ̀ jẹ́ pé ẹni tó lọ́rọ̀ ni, tó lówó lọ́wọ́ ni, tí kì í ṣe pé tí yà ń jẹ tá a ní gbogbo nǹkan tó ní, tó wá wà ní tó wá ń ṣàtìpó ní Germany, tó jẹ́ pé Nàìjíríà lọ́kàn ẹ̀ wà, tó yẹ kó máa rúra, máa ṣe business ẹ̀, kó dẹ̀ máa ṣe àwọn tó dẹ̀ dìde fún àwọn ìyá ẹ̀ pé ẹ yé pa àwọn èèyàn mi mọ́. Is that ṣé crime tó ṣé ẹ̀ṣẹ̀ nìyẹn? Nígbà tí President Buhari wá láti gbẹ̀mí ẹ̀, Ọlọ́run dẹ̀ fẹ̀mí ẹ̀ lé Buhari lọ́wọ́. Ọmọ wa dẹ̀ tó wá wà ń bẹ̀ ń sìn, ó pardon ẹ̀, ẹ̀ tún gbé mú. Kí ni problem àwọn èèyàn wa gan, àwa Yorùbá? What is our problem?
Kò yé mi mọ́ sà.
Kí ni problem wa gan? A ní problem nílẹ̀ Yorùbá, a ní problem nílẹ̀ Yorùbá o. A ní o. Iṣẹ́ nílẹ̀ ká máa tún dìde mọ́, ká máa dìtẹ̀ mọ́ o. Iṣẹ́ òun lọ́yẹ̀ ká máa dìtẹ̀ mọ́ o. Kì í ṣe Chief Sunday Igboho lọ́yẹ̀ ká máa dìtẹ̀ mọ́ o. Èèyàn fi èèyàn sílẹ̀, èèyàn ti wà ní àtìpó fún bí ọdún 5 tí ò lè gbé, kò lè gbélé, kò lè ó gbọ́n lọ káàkiri, tó bá wálé kò sí inú ìfọ̀kànbalẹ̀. Ẹni dẹ̀ pardon ẹ̀, ẹ wá ní kó má support ẹ̀. Sórí wá pé sá, àwọn tẹ ẹ̀yin tẹ́ ń dìde tẹ́ against ẹni yìí, sórí yín pé sá, sórí yín ò ti lulẹ̀, tẹ́ẹ̀tì wò ní tẹ́ẹ̀tì gbárí mọ́lẹ̀.
Àsìkò tí tó ta máa gbé ìpèsè fún yín, á sì pé pa yín lọ́láìn.
Nobody can satisfy human being. Just do your best and leave the rest. Àwọn míì bò forí ṣe fún wọn, nítorí ẹ̀sọ́ rẹ̀ dídá bọ́ọ̀rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Mi ò mọ ẹjọ́ tá wa ń gbé sí, tá wa gbàgbé ẹni tá gbàgbé ẹni tó gbàgbá ọtí tó jẹ́ kó làwọn tún focus ṣé ẹ̀fẹ́ kó rìn ṣé.
Ọmọ Yorùbá lọ ń support ọmọ Yíbò. If ọmọ Yíbò tó bá ń jealous tí wọ́n tí body dey pepper dem àti ẹ̀gbọ́, èwo ní tí ẹ̀yin ọmọ Yorùbá, kí ló kàn yín?
Bá ṣe fún ní freedom sí
Ẹ káalẹ́, ẹ káalẹ́ o.
Torí yẹ kẹjẹ ká yẹ ká ló jẹ́ kó rí wa pé.
Ẹ ṣe ẹ̀yin tèmi.
Ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe sà.
Mi tó bá fún Tinubu support, tí ò bá fún support, ta ló fẹ́ fún support? Ẹni tó ní kó máa bọ̀ nílé.
Rárá.
Tí ò lè wọlé.
Bí
Ọgbà tí ò lè wọlé, kí ni ìgbésẹ̀ wo lẹ gbé bó ṣe máa dúró sí ìgbésẹ̀ wo gan lẹ́yìn gan gbé?
Daddy, bí Ìgbòho ṣe gba freedom yẹn, wọ́n expect kó bọ́ síta kó wá campaign fún Àtìkù àti Obi, ẹ wá pàtẹ́wọ́ fún àbí?
Wa tó lè problem ara wa. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ lè ká tó máa attack? Ẹ ṣé, thank you so much, ìyẹn dára.
God bless you, sir.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, Yèyé Dára.
Yes sir.
Mo kí Akéde Oòduà 001.
Hello, ma.
Ẹ ṣé sir.
Kí gbogbo ilé.
Hello, ma.
Ẹ má bínú.
Network yìí dàbí pé kò dáa.
Kí lẹ wí? Ẹ má bínú, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́. Téèyàn kan bá ti ń sọ̀rọ̀, a máa ń jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ tó ká tó dá sétò mà sà. Ẹ má bínú, à ń gbọ́ yín, bàmí ẹwà.
Hello.
Yeah, Mr. Aládé, ẹjọ́, ẹjọ́, má bínú, ẹjọ́ mute. Mr. Aládé, ẹjọ́ mute. Ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́.
Mr. Laide, ẹjọ́, ẹ bá wa mute.
So even danger woman say ah, I have to arrange you, you know the so the abi.
Yeah, Mr.
So gẹ́gẹ́ bí ẹ ṣe.
Ẹjọ́, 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 má bínú, ẹjọ́, má bínú, Mr.
Mr. Kanu Ìsọkótó, ẹ dé bá wọn bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n kọ́kọ́ dé, wọn ò dẹ̀ tí ì sọ̀rọ̀.
Oye, mo fẹ́ ní pé tẹ́ni ẹ bá tún ti unmute, ẹ drop ẹ̀ ṣe ti gbẹ́ni tẹ́ni bá tún.
Ẹ mo ti rí i pé wọ́n sọ̀rọ̀ nípa Kanu yìí, Ìgbòho mẹ́, mo ti ń rí.
Mr. Ay, go ahead.
So nǹkan tí ẹ ṣe 001, nǹkan tí mo kàn fẹ́ sọ òjú ń kọ́ pé ṣe rí àwọn èèyàn wa, ẹni tó máa kú, ẹni tó fẹ́ kú fún wọn tán ní rí traces ẹ̀, òun náà àwọn èèyàn wa. Kí lẹ fẹ́ jẹ́ kí bàbá yìí ṣe, for goodness sake? Kí lẹ fẹ́ jẹ́ kó tún ṣe? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, kò sí anybody tó pè wọ́n náà. Nǹkan tí Ìgbòho gbé dání, tí CSI gbé dání, ó yàtọ̀ sí nǹkan tí Sowore Pé mo lo language yẹn, nuisance, nuisance ni Sowore.
tó gbé dání.
Òun fi kú Oorun is a bloody nuisance.
Big one. Mo yìí ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Coward dẹ̀ nírú wọn. It's a coward. Ok, kí ni CSI gbé dání? CSI sọ ń kọ́ pé kọ́ má pa ìran wa mọ́. Nǹkan tó gbé dání nìyẹn. Ó wá fi kú oorun, òfin wé Kánú. Ṣé gímú ò jìnnà sórí ni? Ó kì í sìn, ó péré, ó tiẹ̀ tí kúkú sọ pé òun kì í ṣọmọ Yorùbá náà.
Àwa gan ò ní àlọ́mọ àlè láàrin wa.
So àwa gan ò ní ìdí ẹ̀.
Àwa gan ò wọ́mọ àlè láàrin wa, ọmọ ọkọ ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, ẹranko, bẹ́ẹ̀ ni, ẹranko inú omi ni òun ní Sowore. Coward ara ẹ̀ ńgbà tí tó mú CSI, kò sọ nǹkan kan náà bọ̀. Kánú wá wà ń bẹ̀ yẹn ń sìn, ó gbọ̀nà ọbẹ̀ lọ. Ó ti fi hàn kọ́ ipá àwọn ilé wọ̀nyí, ẹ̀yà ọmọ àlè pọ́nbélé ni.
Sowore has been supporting Igbo people and the Northerner for the rest of his life. He has never supported Yoruba land for one thing. Sowore always speak against Yoruba race, Yoruba people, everything about Yoruba. Kò like wa, he never likes us.
Yẹn sẹ́, aláyébàjẹ́ ni bọ̀bọ̀ yẹn. Ṣé CSI wá ń ṣẹgbẹ́ ni? In anything, CSI ò ń ṣẹgbẹ́. Who is he?
Ó feel threatened ní.
Gbogbo nǹkan tó fi ń jùyàn lọ ń gbèsè ayé ni CSI fi jù lọ. Ó ń jealous ni now.
Jealousy ló máa pa wọ́n.
Àwítán ó wá ń pè sí ẹ táwa tani alámàlà nínú òun àti nínú CSI àti idiot ẹ̀ tó ń káàkiri, wọn kàn ń yìnbọn káàkiri.
Èbí ẹni bó ń ṣe insult wọn lọ́yọ̀ọ́ tán rẹ̀ yọ speaker ẹyọ kan kó bọ́ síta kó fún Sowore lẹ́sìn nígbà tó bú wọn tán, tó bójú wọn jẹ́, ó fojú wọn gbó rẹ̀lẹ̀rẹ̀lẹ̀. Wọn rí ẹyọ speaker kan, media ẹyọ kan kó fèsì Sowore. Ìgbòho ní gbogbo wọn yanu sí yíyan bẹ̀rẹ̀ kún fò àti tó ṣẹnu pa bí tó pèrè ní Funny Thinker, a betrayer of our time. Ìwọ, kí ló dé tẹ̀yìn ọmọ Ìbàdàn yẹn gò tiẹ̀ láyé táyé ọ̀pọ̀lọpọ̀ yín kò lójú ẹ̀yìn ọmọ Ọ̀yọ́ gan-an?
Wọn ò láyé.
Òṣì pọ̀ lára yín gan bẹ́ẹ̀.
Àwọn dọ̀tí àánú.
Àtọkùnrin àtobìnrin yín, ẹ ṣe.
Ẹranko gidi ni wọ́n.
Meanwhile, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ play. Ó sì tún ìkú fídíò bọ̀bọ̀ yìí tí mo fẹ́ kí n analyse kí n tó wá ṣe kí ni, kí n tó wá bọ́ sí another one. Ó ní fídíò yìí wà ó, mo dẹ̀ ti ṣe ẹ̀ lẹ́ẹ̀kan. Fóònù mi wàláì, every minute, every second báyìí ló dé. Ah, mo ti rí ọpẹ́, every second ló kún. Gbogbo yín ni ẹ mọ̀ bọ̀bọ̀ kan tí ó pera ẹ̀ ní Funny Thinker tó wà ń bàdàn, tó lé all of a sudden ládédé rí lọ́nà. Mi ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ dó o, ṣùgbọ́n ní ìgbà tí ìjà mú òun tó betray Awo Gumi tó wà ní Ìbàdàn, àwọn farabalẹ̀ náà ní sùúrù. Ní ìgbà tí àwọn family Gumi, àwọn awo Gumi Sharia, àwọn aláwo Sharia, àwọn Gumi, àwọn terrorist set of people tí wọ́n gbé Gumi wá sí Ìbàdàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ni Funny Thinker wà? Kò sínú ayé o. Ṣé Funny Thinker wà láyé ni? No, ó ti rìn jìnnà. Funny Thinker ṣó wà nínú ayé nígbà tí wọ́n gbé Gumi? Ó dẹ̀ pé gbogbo bó ṣe máa ń ṣe ṣó tó máa ó mọ̀ pé ó máa ń ṣe, ó máa ń present pé like you know it all, kò séèyàn tó mọ̀ tó ẹ̀. Bọ̀ ìgbà tí wọ́n gbé Gumi wá sí Ọ̀yọ́ State, ẹ̀yin Ọ̀yọ́ yìí náà lẹ gbé Gumi wá sílẹ̀ Yorùbá. Ó ti wà lórí protocol yín nínú ìtàn yín. Irú èèyàn wo ni Gumi jẹ́, Sheikh Ahmad Gumi? Irú èèyàn wo ni ìwọ àtẹ̀mí mọ̀ tí Gumi jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ àti nǹkan tá à ń rí lórí social media? Máa bá mi kọ sí ibi comment section ẹ, kó o jẹ́ kó máa pàdé ọ̀rọ̀ ẹnu ti tèmi, kí wọ́n lè mọ̀ wípé yes, àwa ọmọ Yorùbá kan ṣì wà tó rí wá pé Ẹ lè dà wá ríboríbo, olórí burúkú kankan ò lè máa fi wá gba star. Irú èèyàn wo ni Gumi jẹ́? Mi tí ìrẹ́yàn kankan kó kàn kankan. Kí ló mọ̀ nípa Gumi? Irú èèyàn wo ni Gumi jẹ́? Bá mi kọ́. Tó bá jẹ́ ibi tán ti ń bú àwọn ìyàwó, tán ti ń sọ̀rọ̀ àwọn Ìyábọ̀ Òjó, tán ti ń sọ̀rọ̀ àwọn nǹkan tí ò lórí, tí ò nídìí, ọ̀rọ̀ tí ò káyé kankan, ọwọ́ yín máa máa lọ́pọ̀ pálápàlápàlá báyìí ni, gbúgbúgbúgbúgbú lẹ máa máa tẹ́lẹ̀, máa máa ju gift. Ṣùgbọ́n tó bá ti di ibi ọ̀rọ̀ situation báyìí, àkàndó àkàndédé mọ́ everybody lọ́wọ́. Ìgbà yẹn làwọn èèyàn àkàndédé rí wípé wọ́n ń lè tẹ nǹkan kan, wọ́n ń lè kàn kankan. Ancestor advocate, God bless you. Olórí àwọn agbésùmọ̀mí. Èèyàn kan péré òun ló mọ irú èèyàn tí Gumi jẹ́ nínú gbogbo wa láti iye ọdún tí even ní international western world sọ wípé kí President Bola Ahmed kan arrest Gumi. Ó wá ṣe ní láàánú lẹ́ni báyìí. Ah, ọmọ ọmọ bọ ajíbọ ají Àyìndé Gumi bandit, God bless you. Fọlá TV, agbódegbà Boko Haram, thank you. At least àréyàn mẹ́ta, àrí èèyàn méjì ní orí TikTok. Terrorist ní, agbésùmọ̀mí ni, ọ̀gá àwọn bandit ni, bẹ́ẹ̀ ni apààyàn ni. Irú èèyàn tí Gumi jẹ́ nìyẹn. Kì í ṣe lọ́dọ̀ ẹ̀yin àti èmi o. Ìjọba Amẹ́ríkà, gbogbo ìjọba àgbáyé pátápátá ló fi message ránṣẹ́ sí President Bola Ahmed Tinubu, president Nàìjíríà, wípé kí wọ́n lọ arrest Gumi. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀rù ń ba gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà láti arrest Gumi tó bá délẹ̀ tó gbogbo ibi tí ọ̀rọ̀ yìí ń lọ. Ní ìgbà tí gbùrù bá ti fagbó, ó ti dandan kí gbó fa gbùrù. Ṣé election 2027 ó máa fa kíkí? Irú èèyàn tí Gumi jẹ́ nìyẹn. Ní ìgbà tó tó stage kan, àwọn tọ́jọ́ jẹ́ ọmọ North, northern ara wọn, wọ́n fi ọ̀rọ̀ síta, wọ́n ṣe fídíò síta. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí Gumi sọ, bó ṣe ń bẹ̀bẹ̀ fún terrorist wípé kí Nàìjíríà sọ àbí èdè wo, kí ló ń gbọ́ tí Gumi máa ń sọ káàkiri tó ń grant interview. Gbogbo nǹkan àlàyé tèmi gbọ́ lẹ́nu ẹ̀ ni wípé kí Nigerian citizen, innocent citizen, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ jẹ́ kí terrorist brother wọn ní North kó wá máa pa yín. Ẹ má jà, ẹ má sá, ẹ má ṣe nǹkan kan, ẹ kàn rọra dúró, ẹ jẹ́ kán jí yín gbé. Tán bá ti jí yín gbé, tán bá yín sùn, àtọkùnrin àtobìnrin, tán fi gbọ́ ti fùrọ̀, tán bá ti ṣe tán, èyí tán bá fẹ́ pa nínú wọn, tán máa jẹ, tá tàdánù, tá fi fídìí ajá èyí. Ǹjẹ́ mọ iye àwọn ìyá àgbàlagbà tí wọ́n ti rape títí títí tó kú sábẹ́ wọn, àwọn olórí burúkú? Gumi ni ó ń sọ fún Nàìjíríà gọọmẹ̀ntì wípé má fọwọ́ kan terrorist ní North o, military àwọn ni o, freedom fighter àwọn ni, ọmọ ìyá àwọn ni, àwọn làwọn ni wọ́n. Gbogbo nǹkan tí terrorist bá ti ń fẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ní kó máa fún wọn o. Bí terrorist wọn, brother wọn ní North tí wọ́n ń sìn tó create, tó bá ti ń pa Nigerian citizen, ńṣe ni kí Nigeria government kí wọ́n máa fún wọn lówó, kó máa fún wọn lọ́lá, kó fún wọn, kó wọn lọ sí school, kó fún wọn ní luxury life. And tirọ́ tòótọ́, òbítíbitì billions of naira, millions òun náà ló ń gbé fún àwọn olórí terrorist ní North. You see, that is irú èèyàn tí Gumi jẹ́. Tí ilẹ̀ kóòtù òjíire ilẹ̀ Yorùbá bá jẹ́ ilẹ̀ Yorùbá tí a mọ̀ tán bí àwa yìí sí tán forí wa sọlẹ̀ sí ni, tí ó ṣe wípé gbogbo yín, majority yín tó wà bí alábọ̀dé ni yín, tá a padà mọ́ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè mọ́. Ǹjọ́ yẹ kí irú Gumi kó wá sí ilẹ̀ Yorùbá? Mo wá fẹ́ pe àkíyèsí ẹ̀yin ọmọ Yorùbá kan sẹ́yìn sẹ́yìn, nígbàrà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú Ìgbòho tí wọ́n ti mọ́ prison ní Kútọ́nù. Ṣé ẹ rántí wípé Gumi lọ sí Ìgbòho tó dúró báyìí, tó ya píṣọ̀ pẹ̀lú signboard kan bẹ́ẹ̀? Mímọ̀ bóyá ó sì léèyàn tó rántí. Àwọn olórí burúkú tí wọ́n tọ́lọ́run ṣẹ̀ wá gbójú wọn síta tí wọ́n invite Gumi wáyé, àwọn ni wọ́n pe Gumi. Gbogbo oríṣiríṣi nǹkan tí Gumi pa létò láti wípé kí wọ́n pa ọmọ Adéyẹmọ àti everything. Nítorí kí ni o? Ó ní nítorí Ìgbòho sọ wípé tí Fúlàní ò bá ní bá ẹ̀yin ọmọ ìran Yorùbá, ìran ọmọ kóòtù, kó bá yín gbé ní peace, kó má pa yín mọ́, kó má rape yín mọ́, kí wọ́n fi ọ̀dọ̀ yín sílẹ̀, kó yé pa yín mọ́. Gumi ní ó ti kọjá àyè ẹ̀, ó dẹ̀ ní láti jìyà ẹ̀. Àbálọ àbábọ̀, ṣe bá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí i. Ó rú re ló ṣe sọ ọ́ re ní orí yéye ní mògùn tá ìṣẹ̀ ló pọ̀, ọ̀tá pọ̀ fọmọ Adéyẹmọ. Ṣe bí ẹ fẹ́ kó kú síbẹ̀ ni? Ṣùgbọ́n kàkà tó máa fi kú, àwọn ìyá ìyá àti ìyá ìyá mẹ́ta wọ́n gba ikú èkú. Ìwọ kan wá ló fẹ́ dìde, ó fẹ́ gbógun tọmọ Adéyẹmọ, òkú ọ̀run ló ń bá jà.
Kò yé yín ni, òkú ọ̀run lẹ̀ ń bá jà. Ìwọ tó bá ti bọ́ sí online tó dìde ogun tọmọdé yẹmọ, mọ̀ wípé ojú òkú ló ń gbógun tì. Bí ìwọ àtòkú ṣe fẹ́ jà tó ṣe fẹ́ win òkú, ó ní mi ò mọ̀. Àìmọye yín tẹ́ ti torí ọ̀rọ̀ Ìgbòho tẹ́ ti kọnu, tẹ́ ti kọsẹ̀, táyé yín ti bàjẹ́, tíṣẹ́ yín ti jóná. Ẹ mọ̀, ẹ máa wò wípé bóyá èèyàn kan ló dogun sí ṣọ́ọ̀bù yín, èèyàn kan ló bá ayé yín jẹ́ níbi iṣẹ́ yín, àbí kinní kan tó ṣe yín, ẹ̀sùn òjijì tó tẹ́dẹ́ kọlù yín, ẹ kinní kan èèyàn kan ló ṣe é fún yín. Ẹ mọ̀ nǹkan tẹ́ jẹ́, ẹ mọ̀ nǹkan tẹ́ mu lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ máa yọ ṣùtì sí ni. Gumi lọ sí Ìgbòho. Àbẹ́yìn ọmọ Ọ̀yọ́ yìí náà kọ́ lẹ pàdé àpòpọ̀ mọ́ ẹ̀yin mùsùlùmí kan ní Ọ̀yọ́ State? Ẹ̀yin lẹ pàdé àpòpọ̀ mọ́ Gumi, tẹ invite Gumi. Ẹ mọ̀ọ́mọ̀ nígbà tẹ bá ṣe meeting tán, ẹ tún ní kí Gumi lọ sí kó lọ dúró lẹ́gbẹ̀ẹ́ signboard Ìgbòho ní Ìgbòho ní Ọ̀yọ́ State ńbẹ̀. Ó tún ya píṣọ, ó tún gbé sí online.
Primary school, primary school.
Á dà fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín akú má mojú dìbì ẹjẹ́ òkú Èkó ni yín, nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀ àpò ìrònú ẹlòmíì ti bódò lọ, ọ̀rọ̀ òyí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ń sọ alphabetically, ó máa máa ṣe ràndàn ní ràndàn. Ọ̀pọ̀lọpọ̀ ti di sọ bí ẹ̀kọ́ ìrọ̀pẹ́ wà ní torí nǹkan tó fi ń ronú ó ti miss. Ǹjẹ́ mọ̀ nǹkan tí kinní yẹn mean? It's a slap on our face. The same Gumi ó sọ wípé ní láti pa Ìgbòho. Ìgbòho, báwo ló ṣe máa sọ pé kí Fúlàní má pa yín mọ́, kó kúrò nílẹ̀ bàbá wọn tí ò bá tó bá máa stop láti pa yín? Ṣùgbọ́n the same Gumi ló wá síta tó wá ń bẹ tó ń sọ wípé kò gbúdọ̀, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò gbúdọ̀ fọwọ́ kan terrorist láíláí. Wọ́n gbúdọ̀ máa kẹ́ wọn, wọ́n gbúdọ̀ máa kówó fún wọn, wọ́n gbúdọ̀ máa, ó ní kán kó gbogbo wọn lọ sí school kan fún wọn ní best life. Ẹ béèrè lọ́wọ́ Gumi, Nigeria citizen wo ni Nigeria government fún ní free education? Tó ń ṣe wípé ìwọ àtẹ̀mí individually lóníkálùkù wọ́n sọ àyè wa Nàìjíríà. Ṣùgbọ́n Gumi ní Nàìjíríà ní láti máa take care àwọn terrorists, and lo and behold, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló dẹ̀ take care àwọn terrorists o. Wọ́n máa ń demand ni. Wọ́n demand títí tí lẹ́kìtì ní ìgbà tán dó màmá onímàmá pa lẹ́kìtì, tán dó ìyá àgbàlagbà pa, táwọn ọmọ ẹ fẹ́ lọ gba òkú ẹ̀. Wọ́n ní kán mú owó millions, wọ́n ní kán gbé bag of rice, kán mú gbogbo ẹ̀. Wọ́n àwọn tó fẹ́ lọ gba òkú ìyá yẹn, wọ́n tún mú lára wọn jókòó síbẹ̀ wípé ẹ̀yin tó kù, ẹ máa gbókú lọ. Ẹ̀yin tẹ́ gbókú lọ, ẹ lọ mú virgin wá fún wa, virgin la fẹ́. Ìgbà yẹn la máa release àwọn family yín tá mú lè again. Ní Èkìtì, wọ́n ṣẹ̀ tún lọ mú virgin. Nǹkan ti ṣe yín lẹ̀ Yorùbá. Ṣé Ìgbòho ní problem yín ni? Ẹ tí ì mọ nǹkan kan, ẹ má worry. Ó dìgbà lọ́sàn-án gangan, ṣebí wọ́n ní after 28 of this month, after Ramadan àti Lent, wọ́n nọ́mbọ̀ wá fún yín. Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa sunkún Ìgbòho. Ẹ jókòó síbẹ̀ online kẹ́ máa sunkún Ìgbòho, kẹ́ yanu pa, kẹ́ rò wípé Ìgbòho ní problem ayé yín. Gbogbo ìyẹn lọ. Kí ló dé? Ní 2023, Ìgbòho ń fún bàbá Tinubu jẹ ní kóbá kóbá kóbá. Lẹ́nu ìgbà tẹ́ lọ kí Chief Ìgbòho, ẹ ti gbọ́nu fídíò, àìmọye fídíò yẹn ni mo ti gbé lọ́dọ̀ mi bì. Ní 2023 tí wọ́n ń campaign fún Tinubu, Chief Ìgbòho lead, somebody like me follow, àtàìmọye wa nínú movement. Àjọ bí Ìgbòho ṣe ń sọ ti bàbá, bó ṣe ń sọ̀rọ̀ sí bàbá Tinubu, bẹ́ẹ̀ làwa tá à ń tẹ̀lé Ìgbòho, bẹ́ẹ̀ là ń kọ fún bàbá Tinubu. Ah, ṣé ti gbàgbé ni pé bàbá Tinubu ṣe fídíò kan jáde tán ní àwọn òtẹ́rú tó ń lọ sí online mọ́ o níbi tó dé yìí o, torí táwọn bá lọ sí online, gbas gbós gbas gbós síbì, wàláì àwọn á ṣe mistake o, wọ́n á lù sí kúlù yìí o, torí ẹ̀ àwọn ò ń lọ online mọ́. Wípé ìkan lára àwọn ọmọ àwọn làwọn máa pè pé wá ń bí ọ̀gbẹ́ni wá jọ kí náà tún wí ló online pé mo ṣe lónìí, o rò péré ni, jẹ́ kó gbá ìfún ẹmú online kó mọ how far it is true. Omi àtẹ̀jẹ̀ ara ẹlẹ́ẹ̀kan náà wọ́n á pín yà, wọ́n á di òkun àtọ̀sà. Ó mọ̀ ẹ́ pé wọ́n ní òkun àtọ̀sà ń dúró papọ̀. Jẹ́ kí nǹkan kan ṣe ẹ́ lọ́ọ̀láì kan gbé ẹ lọ sí online kí wọ́n tẹnu bọ̀rọ̀ ẹ sórí omi àti ẹ̀jẹ̀ ara ẹ tó ń ṣiṣẹ́ papọ̀. Omi á dúró lọ́tọ̀, ẹ̀jẹ̀ á dúró lọ́tọ̀. Wàá máa súnmú, wàá máa sún, wàá máa súfèé at the center, wàá máa ṣàlàyé. Social media là ń pè bí oríta yaku ọmọ sọnù pa àgbọ̀ nànà.
Níbẹ̀ la ti ń fẹnu tú ayé èèyàn ṣe náà, ti ń fẹnu bà ayé èèyàn jẹ́. Ìwọ tó bá ní social media yẹn ló ti wá fẹ́ popular, tó ò rí nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ family àbí ìkọ̀kọ̀ ló fẹ́ gbé wá síbẹ̀ torí o fẹ́ trending. Mo kàn assure ẹ̀ ní pé tó o bá trending tó pọ̀ jù láyé, àríró ẹ̀rí ò lè trending tó Mohbad. One week ló jẹ́, everybody another game á tún wọlé. Ṣùgbọ́n nǹkan tó gbé wá sí online yẹn, ayé ò ní remain the same in a negative way. Ọlọ́run, ayé ẹ̀ máa rún gan ni. Ṣẹlẹ̀ kì í fẹ́ gbọ́ràn ni. Ní 23 Yorùbá Nation abú pààrà sí bàbá Tinubu lára. Kò sí orúkọ tá a pè wọ́n tán, kò sí story tá a sọ. Ṣé ti gbàgbé ni? Ní ìgbà tá à ń sọ yìí, ìgbà yẹn Balógun Èkó, Balógun Òṣòdì, brother wa Abísóyè Òṣòdì, kò mà tí ì join campaign fún bàbá Tinubu. Ó sì ń kó fún bàbá Tinubu. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ story tí ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ náà láì lẹ́ni nípa story bàbá Tinubu, lẹ́nu Abísóyè Òṣòdì láti gbọ́. Ṣùgbọ́n nígbà tó tó stage kan táwọn kan lọ bá tí wọ́n ṣe àwọn àlàyé nǹkan tí kò mọ̀, tí kò yé fún, ó náà bẹ̀rẹ̀ sí ní campaign fún bàbá. Ṣùgbọ́n àwa àyè ṣiṣẹ́ wa lọ ní 2023 yìí, ẹ mà lẹ́ẹ̀já okùn ẹ̀mí Ìgbòho ní ẹ ti gbàgbé náà mọ bàbá sọ pé ǹjẹ́ ẹ rántí ogun tẹ́ gbé ti Ìgbòho àti Professor Banji Akíntóyè ní ìgbà tá lọ gbé mọ̀mọ́ kan wá? Nítorí ètò bá wá sọ wípé Yorùbá Nation, irú ọ̀dẹ̀ tó ń sọ, "I follow you join Yorùbá Nation movement," you dey má jẹ́ lọ sí ọ̀rọ̀ sọ lọ́ọ̀láì ò torí channel. Nǹkan ṣe ẹ́ ni wọ́n gbá ẹ náà fún mú ni. Kí ló ń ṣe? Wetin dey work you? Na wetin dey work una? Una swallow winch. Wàhálà, ìta bá grab chest yẹn, yẹ tó wà ń bẹ àfọwọ́fà síta. A bá bàbá Tinubu mú nǹkan lẹ́yìn 2023. Kò sí ẹni tí ò mọ̀ ní online yìí lórí nǹkan tí Ìgbòho ò mọwọ́ tí ò mẹsẹ̀. Àwọn omíyalé àǹkó Adémọ́lá, àwọn aládùn, gbogbo wájọ wà ní Yorùbá Nation ní gbogbo wọn. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n yí bírí tí wọ́n campaign. Bàbá Ṣokotí at a stage wọ́n padà wá join Yorùbá Nation. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n yí bírí. Ṣebí bàbá Prince Jídé Kòsọ́kọ́, our veteran living legend wa, ẹ̀ka lẹ́dàdí Jídé Kòsọ́kọ́ sà, àwọn ni wọ́n ṣe kí ni tí wọ́n welcome omíyalé, gbogbo group wọn, bàbá Ṣokotí, gbogbo wọn yẹn pátápátá, àwọn aládò, àwọn ni wọ́n welcome wọn sínú APC fún campaign lọ́jọ́ náà. Fídíò yẹn sì wà lọ́wọ́ mi dèní lẹ́ni. Wọ́n lẹ́ni tó mọ̀nà ló ń tọ̀ làwọn ń tẹ̀lé. Àwọn ti kúrò ní Yorùbá Nation torí wọn kò sọ́nà bẹ́ẹ̀. Tinubu lọ́nà, àwọn dẹ̀ ti tẹ̀lé. Ṣebí later everybody padà gbọ́ iye tí wọ́n ná gbé fún wọn, wọ́n ná gbé fómíyalé, omíyalé tún gbá wọn. Gbogbo story wà online. Na the same Igbo people now come out, come dey do video, dey remind Igboho say, "Come, make una come see o. No be the same set of people dey abuse Omiyale Demola, one Omiyale that time wey e decamp, wey e go dey campaign for President Bola Ahmed Tinubu 2023, wey everybody for the Yoruba Nation movement dey call am betrayer? No be the same thing wey Omiyale do that time wey dey call am betrayer na im Igboho come do now?" Ara pa yín, ẹnu yín wọ̀ nínú ìgbẹ́. Ohun tó bá jọ òun la fi ń wé ohun. Ẹ lè fi nǹkan tí àwọn omíyalé ṣe nígbà yẹn nísìnyí ká fi wéra wọn, kò síbi tó gbàjọra wọn. Tó o bá ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ nǹkan tó ń pè ní loyalty, ẹ loyal sí ara yín débi tẹ́ fẹ́ loyal sí anybody. Ẹ mọ̀ tún mọ̀ nǹkan tó ń pè ní loyalty. Tó o bá lọ loyal sí èèyàn through thick and thin, nǹkan tó bá dé bẹ́ẹ̀ nìyẹn, tó bá lọ love ènìyàn, wàá kọ́kọ́ love ni. Tó bá rí wípé ènìyàn ò love ẹ̀, a loving eyes cannot see. Ìwọ tó bá love ènìyàn, ìwọ ló máa jẹ́ the last person tó máa rí àṣìṣe. Kì í ṣe wípé bẹ́yẹ̀ ò rí àṣìṣe ẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tó níyẹn á máa gọ́ ẹ, á máa ṣe ẹ́ bákan, wàá máa wá ọ̀nà àbáyọ fún àtúnṣe. Kì í ṣe wípé ká máa wá ọ̀nà láti fi bà tiẹ̀ jẹ́. Torí mo ti ní kẹ́kọ̀ọ́ yàtọ̀ fún wípé ní Ìgbòho máa ń sọ̀rọ̀ jù. Ǹjẹ́ ó tún ní àwọn nǹkan míì tí Ìgbòho ń ṣe tí èèyàn ọmọ Yorùbá ò like? Mo rí wípé gbogbo comment tó kọ síbí, kò sí nǹkan míì tí Ìgbòho ń ṣe tí ẹ̀ like. Ọ̀rọ̀ yẹn ni òun lèmi náà ṣe wá sọ fún gbogbo ọmọ Yorùbá. Mo ní tèmi lára, ìwọ náà ní tiẹ̀ lára ẹ̀.
Ṣé o pé ni? Mi ò pé. Kò sẹ́ni tá a bí nínú obìnrin tó pé. Ọlọ́run adákẹ́dájọ́, olúdá, adẹ́dá, aṣẹ̀dá, alámọ̀ tó mọ wá mọ ìpín wa, òun nìkan ló pé. Kò sì sẹ́ni tó lè bá dọ́gba láéláé. Ẹ máa flag. Tẹ bá flag ẹ̀dá, máa tún padà síbẹ̀. Ṣe ló lórí burúkú ni yín? Ṣùgbọ́n ọwọ́ tó flag show yẹn ò ní fi ṣe nǹkan re. Tó bá ní nǹkan re tó ti fi ṣe tẹ́lẹ̀, mo ní kó máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ṣe ló lórí burúkú ni yín ni? Ṣe rí ọdún yìí, ó máa ní yín lára gan ni. Ó ti tọ́jọ́ 3 wá ta ti ṣeré pa.
Yèyé, ẹ jẹ́ ká máa sọ fún ẹ pé kó máa tẹ F1 F1444 ní comment section, F1444.
Mo ti máa sọ fáwọn olólùfẹ́ mi pé tó bá ti ń flag, tó ń skip, tó ń ṣe kinní bẹ́ẹ̀ yẹn, wọ́n flag wa ni. Mo ti ṣàlàyé ẹ̀ ní last show, ìdí nǹkan tí wọ́n pè ní flagging, àwọn nǹkan tó dẹ̀ máa prevent. Ẹ máa bá mi tẹ love, ẹ bá mi share, kẹ́ máa comment léraléra, ó máa stop ẹ̀, because àwọn send message wípé wọ́n ń report show wa ni. Ṣùgbọ́n tẹ bá ṣe ń tẹ love, tí love bá pọ̀ ju flagging lọ, ẹ ń sọ fún wọn wípé no, the report yẹn is a lie. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Kí ló dé ní 2023 apariwo abáyé Tinubu jà, aṣọ oríṣiríṣi, everybody kó fún wọn? Ṣebí ẹ̀yin ọmọ Yorùbá yìí náà lẹ́tún bẹ̀rẹ̀ sí ní géèmì bàbá tí bàbá Ìgbòho. Everybody wa tá à ń support, tá a wà ní Yorùbá Nation, tá a dúró tán. Àbí ẹ̀mọ nǹkan tẹ́ fojú gbogbo wa rí ni? Ẹ lọ́mọ àlè ni wá, kò sórúkọ tẹ́ ẹ pè wá tán lọ́nláìn. Ẹ lọ́mọ àlè ni wá, ẹ ní kinní kan, ẹlẹ́gbá ni, ẹ láwo, kò sí nǹkan tẹ́ ẹ sọ tán. Nǹkan tí Ìgbòho gan ò mọ̀ sí, ó tún yá, wọ́n tún yí lé lórí nítorí pé wọ́n ṣàfẹ́ borúkọ ẹ̀ jẹ́. Àwọn tí Yorùbá Nation wọ́n bu ṣe ti rí òkúta ló ń ṣe fún wa, irọ́ ni. Èmi ò mọ ibi tó ti ń gba orílẹ̀-èdè tuntun láàrin ọdún 3. Èmi ò rí rí lèmi o, mi ò rí rí nínú ayé mi, mi ò gbọ́ rí o. Irú abracadabra híhí wo nìyẹn? Home video gan lásán, wọ́n fi ọdún 5 kọ script mi, táwọn máa fi ọdún 5 àti ẹ̀ kọ́ máa ti sọ pé reality. Ẹ wo iye ọdún tí kinní ní UK, kí lorúkọ kinní wọn ní UK mẹ́, tí wọ́n ti ń wá ìdádúró, tí dè ní wọ́n sì wà lẹ́nu ẹ̀, wọn ò tí ì rí. Ibẹ̀ ni wọ́n ti la fẹ́ gba orílẹ̀-èdè làwọn wèrè kan ti sọ, táwọn bá ti gbà títí di December nígbà náà ẹ̀ gbà mọ́, táwọn bá ti gbà títí 2 months ẹ̀ gbà mọ́. Màá máa wò wọ́n pé ṣé òpònú làwọn eléyìí ni? Bẹ́ẹ̀ làwọn tó parọ́ fún wọn ń ṣerọ́ fún wọn, nínú wọn dùṣùkù, a máa gbà á, a máa ṣe. Wọ́n wá fọwọ́ ara wọn bà gbogbo everything jẹ́. Ẹ wá bà á jẹ́ nísìnyí. Nígbà tẹ́ ẹ bá jẹ́ ní 2023 yẹn, bí ẹ̀yin wọ̀nyí bẹ́ ṣe ń já gògóńgò ẹ̀mí Ìgbòho pé ó irọ́ ni, ó ti lọ gbowó lọ́wọ́ Ìgbòho, gba trillion àti bàbá Akíntóyè, bẹ́ẹ̀ ni àwọn politician gbógun tì í. Kí ló dé? A dẹ̀ dúró pa síbẹ̀. Tilẹ̀ tọ́lọ́run, ìgbà yẹn ló yẹ kí Ìgbòho ti bínú. Ọlọ́run, tó bá jẹ́ èmi ni, ibẹ̀ ni máa ti bínú pé, you know what, okay, nǹkan tẹ́ ẹ rò wípé ṣé bá ṣe fẹ́ nìyẹn, okay, ẹ máa ṣe Yorùbá Nation yín lọ. Ṣé bẹ́ẹ̀ sọ pé rọ́ ni mò ń pa, kúkú máa ṣe lọ níbi tá a bá dé. Ẹ ní sọ ju nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn náà, á dẹ̀ ti lọ ṣe nǹkan tó máa ṣe nígbà náà. Bọ̀ bẹ́ẹ̀ ṣe gbógun tì, tí àwọn politician ṣe ń gbógun tì ńgbà náà, tí Yorùbá Nation tẹ́ ẹ̀ ń gbógun tì, ẹ̀yin méjèèjì, everybody, Ìgbòho máa ṣe nǹkan kan o. Yorùbá Nation náà lórin tó ń kọ, Yorùbá Nation náà lórin tó ń kọ. Kò sọ pé òun ò ṣe mọ́ torí bẹ́ẹ̀ ṣe parọ́, bẹ́ẹ̀ ṣe ṣe oríṣiríṣi, nítorí wípé ẹ fẹ́ elevate mọ̀mọ́ yín tẹ́ ẹ gbé wá. Ẹ wá bà tọ̀tá Ìgbòho jẹ́ àti gbogbo iṣẹ́ dáadáa tó ti ṣe sílẹ̀. Ẹ wá switch everything sọ́dọ̀ mọ̀mọ́. Nǹkan téèyàn bá fi ìdùnnú àti òtítọ́ kójọ ló máa ń gbé rí, òun ló máa ń bọ́ sójú ọ̀nà. Kò ń ṣe bí ọ̀nà tẹ́ gbé ìrìn àjò yẹn gba. At the end of it, wọ́n ní bí irọ́ bá lọ fógún ọdún, eré fàájì ọjọ́ kan báyìí ní fún òtítọ́. Bẹ́ẹ̀ lálá yín tó lọ sókè, gbogbo iṣẹ́ tá a ṣe tẹ́ bàjẹ́, èyí tó kù tẹ́ switch ẹ̀ sábẹ́ léni léni kọ́ over. Ẹ ti gbà á, a máa gbà á. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti gbà á? Ṣùgbọ́n gbogbo yín tẹ́ wálẹ̀ ti gba Yorùbá Nation, tẹ́ ní mọ̀mọ́ yín ti gbà á fún yín, níbi tí ojú gbà mí tì fún yín dé. Tẹ́ báyìí lọ Nàìjíríà, passport Nàìjíríà lẹ́ ń lò. Tá bá fẹ́ lọ Nàìjíríà, passport Nàìjíríà náà ń lò lọ o. Passport orílẹ̀-èdè tó gbà ò ṣe é lò. Tó bá lọ Nàìjíríà, wọn kì í lo currency orílẹ̀-èdè tó ń gbà o. Náírà yìí náà ṣe. Anything tó bá fẹ́ ṣe, even l'abroad tó wà, tó bá ní kán fill country origin, ibi tó bí wọ́n sí, ibo náà máa kọ́ Nàìjíríà.
Wọ́n wá jókòó sí online for 8 hours every day, 10 hours, yanni shit. Àwọn aláìní tìjú, wọ́n ti gbà á, Ọlọ́run ti bá wa gbà á, bá a ṣe máa ṣe, bá a ṣe máa pín, bá a ṣe máa ṣe. Àwọn ẹlẹ́sìn Èkìtì afẹ́ ẹlẹ́lẹ́sìn rìn. Kí ló dé? Àjàjàjà ní 2023, abú bàbá Tinubu, kò sí nǹkan tá a ṣe, ẹni rọ́ náà ni kọ́ ni. Okay, this is 2026, 2027 is around the corner. The story now come change. Ìlú yìí ṣàdédé nílùú yìí tó rí change. Ẹ tẹ́bẹ́ wá sọ wípé tí Ìgbòho ń campaign fún Tinubu nísìn, ẹ wá ní ìgbà tí omi yalé ní 2023 láyé mo yìí sọ kò jọ. Ìwọ tó bá fi wéra wọn, ọpọlọ ẹ ti dojú dé. Túbọ̀ flag dáadáa, tẹ́ ẹ bá flag, kẹ́ flag ẹ̀ dáhùn, àràpàyà yín. Gbogbo yín tẹ́ gbówó lé show yìí, tí ẹ bá flag show yìí dáhùn nísinsìnyí, ikú pàyálàyà yín, ojú ti yá yín, torí tẹ́ bá shut ẹ̀ dáhùn, máa tún gbé padà. Tó o bá lo love èèyàn tó o gbà, ó kàn lè déédéé gbà fẹ́yàn tó o like náà. Kó o tó gbà fún yàn, wá ti like ènìyàn. Ó kéré jù, wá like ẹ̀, kó má love ẹ̀. Tó sọ pé ẹni à mo gbà fún respect, mo dẹ̀ like ẹ o, kó tó wá kan love. Bí a based on nǹkan tó orí tó ṣe, àbí bẹ́ẹ̀ ìwà ẹ̀, àbí one thing or the other. Ìgbà míì dẹ̀ ń wà tó jẹ́ wípé wàá kàn déédéé like èèyàn, ó kàn ní mo reason why spirit á kàn déédéé gel fẹ́ nìyẹn ni. Ó máa happen. Tí omíyalé, àbí ẹ̀ mọ̀ bí omíyalé ṣe close mọ́ Ìgbòho ní during the Yorùbá Nation? Everybody, kò séyàn tí ó máa sọ wípé kì í ṣe Ìgbòho ló bí omíyalé, to the extent pé omíyalé sọ fáwọn èèyàn l'abroad, àwa táwa àwọn tó wà l'abroad, kì í ṣèmi dò, gbogbo àwọn tó sọ fúngbà yẹn, ó dọ́dọ̀ tètè mi pé òun ní Ìgbòho fi ṣe next of kin òun. Ìgbòho láwọn ọmọ tó gọlọtọ̀ gọlọtọ̀ tó ti jáde yunifásitì, tó ti ṣe lọ́kùnrin lóbìnrin, tó fìrì gbọ̀gbọ̀. Tó bá rí àwọn ọmọ Ìgbòho bóyá fìrì gbọ̀gbọ̀gbọ̀gbọ̀, kò fi àwọn ọmọ ẹ̀ ṣe next of kin. But nígbà tó di wípé oníka wọ́n fi Ìgbòho jẹun, wọn láwọn ní next, àwọn ní Ìgbòho fi ṣe next of kin. Wọ́n á lọ sí Kútọ́nù, Ìgbòho ó wà nù prison, wọ́n á gba dọ́là lọ bíbà, pounds á lọ lọ́tọ̀, euro á lọ lọ́tọ̀, dọ́là á lọ lọ́tọ̀, náírà á lọ lọ́tọ̀ dànù. Á wá lọ sí Kútọ́nù, wọ́n á lọ gba the best expensive hotel pẹ̀lú àwọn tiẹ̀ ńgbà náà. Wọ́n á jókòó sí hòtẹ́ẹ̀lì, wọ́n á jẹ, wọ́n á jayé fàmílétè ntutọ́. Ẹni tó fi ń powó jà fàmílétè ntutọ́, ó wà nínú prison ibi tó ti ń dáṣojú fototofoto ńbẹ̀. Àwọn èèyàn á dẹ̀ máa pè é láti abroad, wọ́n á máa rọ owó san, bẹ́ẹ̀ lọ́ máa gba Western Union, account alert á máa wọlé pọlápọlápọlápọlápọlá. Tá a gba jẹ́ kó yé wọn wípé òun wà pẹ̀lú Ìgbòho, òun nìkan ni wọ́n jẹ́ kó rí Ìgbòho. Gbogbo owó tí wọ́n fi ránṣẹ́, òun á kó fún Ìgbòho. Ìgbòho nídìí owó, Ìgbòho nídìí gbogbo owó. Àwọn owó wọ̀nyí ibo ló wà? Kò dé ọ̀dọ̀ Ìgbòho. Ẹ ò mọ many things. Nígbà tó wọ́ ipò tó yamùrá lọ́wọ́ ẹ̀ tí ò mọ̀ kan tó máa ṣe, ó kọ́kọ́ yọ 5 million fara, ó lọ ra ambassadorship ẹ̀, ambassador kìíní United Nations. Wọ́n ṣòkú ìyá àbókù bàbá, owó kú mọ́nì tó ṣiṣẹ́ fún, kí ló fẹ́? Èyí tá fi invest falẹ̀, wọ́n fi invest fún girlfriend, fún anything, mọ́tò lọ, ọ̀kadà lọ, gbogbo ẹ̀ lọ. Àwa ń rojọ́ lọ́n láìbẹ̀ ní máa kú. Wọ́n á tún bọ́ sọ̀n láì ẹ̀yin dára ń wá kó fẹ́, ó fẹ́ fẹ́ Gbòho ni, kò wọ́ọ̀tì ẹni tó ń fẹ́ Gbòho, kò rí àwọn ìyàwó Ìgbòho ni, èyí tó dúdú ó dúdú délẹ̀, èyí tó pupa pupa délẹ̀, ó fẹ́ fẹ́ Gbòho yìí ni. Mo kàn ń wò mo ní ó mà ṣe láyé mi níwọ̀ yìí náà, níwọ̀ tó rí bí aràn yìí, èmi dára, ó mà ṣe o. Mo máa ń sọ online, mo ní ọmọ ògbóró ni mí kí Ọlọ́run tó rí mi e. I be street babe. Tí bá sọ pé street babe, èmi ò dúró lẹ́gbẹ̀ẹ́ títí ṣàṣẹ́wó, mi ṣàṣẹ́wó rí o, ara tèmi ò gba gbogbo rubbish yẹn o. Ṣùgbọ́n tó bá sọ pé street credibility, pọ́mọ ògbóró with sense, gbàgbé, àjọ máa ń rúnra wa gan. Tí mo bá ní trace láti date Ìgbòho, máa date ẹ̀. Tí mo bá yìí single bẹ̀lẹ̀ tàṣe, kò wá sí mind mi rí lọ́jọ́ kan feelings fún Ìgbòho. Mo kàn rí màá yẹn, mo kàn láti ọkàn mi, mo rí gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi, ó dàbí ẹ̀jẹ̀ mi, ọmọ bàbá mi, ọmọ ìyá mi ni. Ọlọ́run, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi, tó dá ayé àti ọ̀run, mo fi ń ṣèbúra fún yín. I just see him like my own self blood.
Ìgbòho kọnu ìfẹ́ sí mi rí láyé láyé. Yèyé yèyé, Ìgbòho máa ń tijú. Èmi ni màá tún máa bá wọn ṣeré. Ọkọ mi gan rí i pé wọ́n máa ń ṣe bákan. Ọkọ mi á ní sọmọ ìyàwó ẹ̀ ẹ̀ rival mi. Gbogbo wa á máa ṣe yẹ̀yẹ́. We just want to make him happy because he deserves to be happy in life. He's a strong man. That man is too strong. Ó lámúmọ́ra gan, ó láfaradà gan ni. Ọkùnrin lọmọkùnrin yẹn. Ó ti ń pọ̀ jù náà. Omíyalé gba gbogbo àwọn kinní yẹn àti many many things tí mi ní lè sọ síta. Ṣùgbọ́n lẹ́nìí kọ́ tí mo bá ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín wípé gbogbo yín tẹ́ ẹ gba owó, kìkìdá owó tẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn nínú movement wípé ẹ ebi ń pa yín o, àbí ẹ broke, ẹ nídìí owó, àwọn èèyàn wá fún yín lówó, gbogbo nǹkan tẹ́ bá fowó yẹn ṣe á dúró déédéé. Ṣùgbọ́n ṣe rí owó tẹ́ ẹ gbà wípé ẹ fẹ́ fi ra ọ̀pá, tẹ́ ẹ ra ọ̀pá ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ fẹ́ fi ṣe sticker, ẹ fẹ́ fi t-shirt, ẹ fẹ́ fi ṣe àbí anything tí ẹ sọ wípé ẹ ń travel lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí ò ń ṣe orí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ gbowó transport, ṣe rí every penny, every penny, every kobo of it, bó o bá fi kọ́ ilé, wàá ta ilé yẹn last ni. Gbogbo nǹkan tẹ́ bá fi invest, tẹ́ fi gbogbo owó yẹn tẹ́ fi ṣe, tó bá mọ̀, tètè lọ máa ṣe àtúnṣe kó lọ máa bàjẹ́ fúnra ẹ̀, torí gbogbo ẹ̀ ló máa fẹ́ dànù. I don't know how long it's going to take. Ohun tí ò ní lè sọ fún mi ni mò ń sọ fún ẹ. Tó bá wù ẹ, má believe mi, ṣùgbọ́n mo fọwọ́ sọ̀yà fún ẹ wípé gbogbo nǹkan tẹ́ parọ́, tẹ́ fi owó Yorùbá Nation, gbogbo yín tẹ́ parọ́ tẹ́ fi ṣe nǹkan, gbogbo ẹ̀ ló máa lọ mọ́ yín lọ́wọ́, kò ní kú ẹyọ kan. Ó lè pẹ́ o, torí àwọn èèyàn wọ́n jìṣẹ́, wọ́n jìyà labroad náà fi owó yẹn sílẹ̀. Kì í ṣe wípé owó yẹn rọrùn fún wọn bẹ́ẹ̀. Tí irú ọmọ bẹ́ẹ̀ Omíyalé tó ti ara Ìgbòho là tó là tó lu gbogbo owó tó rí tó yẹ kó invest, kó make use of it. Ìsìngò tí Ìgbòho jáde nínú prison, kó rí nǹkan tí Omíyalé fi owó ṣe, kó máa wò wípé ó yá wá bí gbogbo anything tó bá wù kó ṣe, ó manage owó yẹn dáadáa, ó yá. Mo mọ Ìgbòho wá fọwọ́ pa lórí ẹ̀, filẹ̀ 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 filẹ̀. Lẹ́ni kò sí nǹkan ẹyọ kan. Where are the money? Pull everything tẹ́lọ. Ní ìgbà tá à ń sọ yìí, Yorùbá Nation wà nínú ìdààmú, ogun ń ja ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́. Wọ́n fìtìnà tí ọ̀gá tó olóògbà fún tó ló fi ẹ́ ṣe next of kin, kí Ìgbòho tiẹ̀ wá pè ẹ́ wọ̀nà wọn pé Omíyalé wá lọ campaign fún Tinubu, èdè tó yẹ kó jáde lẹ́nu ẹni wípé bàmí, ibi tẹ́ bá lọ lèmi ń lọ, níwọ̀n ìgbà tí ó ti jẹ́ wípé ibi tẹ́ dúró sí lélẹ̀ títí iye ọdún tẹ́ bá tó gba freedom yẹn, àjọ máa wà ní o. Nǹkan tó ń pè ní loyalty nìyẹn. Pẹ̀lú owó burúkú tí Omíyalé make nínú movement, èló ni wọ́n fún ẹ nínú campaign gbà tó lọ? How long ló fi ná tán? How far lẹ́ni? Ẹ mọ nǹkan tó ń pè loyalty. Kí ló dé? Ẹ wá gbọ́ nǹkan tí Funny Thinker sọ.
Tí Tinubu bá tú yín lẹ̀, ẹ̀yin ló tú lẹ̀, kì í ṣàwa o. Tó ti yé yín, òótọ́ ni pé mo appreciate fact pé ẹ̀ ń sẹ̀sán fún olóore olóore yín pé ó tú yín lẹ̀ àbí whatever whatever.
Tí Tinubu, olóyè Sunday Igboho, tí Tinubu bá tí tó bá tú Ìgbòho sílẹ̀, kò ń ṣẹ̀yìn, kò lè jẹ́ ìwọ láyéláyé, because irú ẹ̀ ò lè rìn ní ibi tí ìgbésẹ̀ gbogbo àwọn ibi ojú ọ̀nà ibi tí Ìgbòho ọmọ Adéyẹmọ ti gbà kọjá. 1 billion nínú ayé ò lè gbàbẹ̀ kọjá. Tí ọ̀rọ̀ yẹn bá yé ẹ, ó sí ní level yẹn. Ìwọ wo ìwọ tó ń da ara ẹ? Ṣọ́ra fún ènìyàn tó bá wà láyé tí ò lóyà sí rẹ̀, tó ń dara ẹ̀. Èèyàn tó lè máa da ayé ara ẹ̀, báwo ló ṣe ní ò ṣe ní da ayé aláyé?
Bọ̀ fún yín láti wá máa sọ wípé ẹni tẹ́ bá bí dáa kó gbé Àtìkú àbóbí wá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Sẹ́yìn lẹ́ ń bọ́ wálẹ̀ Yorùbá ni.
Shut up! Ó ti sọ nìyẹn. Tó bá fẹ́ kú, lọ kú. Níwọ̀n ìgbà tí Gumi, tí terrorist ní north, tí gbogbo yín, tí Gumi wá ń dó ìyálàyà yín mọ́lé nìbàdàn, tó ń jìyà yín gbé láàárọ̀ lọ́sàn-án gangan, ẹlòmíì á ṣí gèètì ẹnu ọ̀nà ilé ẹ̀, á fẹ́ wọlé, ibẹ̀ ni wọ́n ti máa gbé. Ẹnu ọjọ́ 3 ìlà gbọ́ ní Ìbàdàn, àbí òkì sọmọ Ìbàdàn? Funny Thinker, ojú gbà mí tì fún ẹ. Shame on you. Anyway, ojú òtún lè gbà mí tì fún ẹ because a ti rí many many nǹkan tó ń ṣe online. The same Ìbàdàn ló jẹ́ speaker ló jẹ́ tí wọ́n dó ìyá arúgbó pa ní Ìbàdàn. Ọwọ́ wá ba olórí burúkú bandit, wọ́n mú wọn lọ fà á lẹ́lápàá lọ́wọ́ tí ọlọ́pàá tó release ẹ̀.
Igbe wo ló ké mbẹ̀? Ní ìgbà tí àwọn family Gumi, àwọn media yín bẹ̀ tí wọ́n gbé Gumi wá, àwọn awo Gumi, nígbà tó gbé Gumi wá síbàdàn, mi ì rí fídíò ẹ̀ o. Kó o lanu pàkà báyìí, kó mẹ́tẹ̀ ìsàlẹ̀, kó fi lu tòkè, kó sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ó ṣe jẹ́ ọ̀rọ̀ Ìgbòho ni gbogbo yín fẹ́ kú sí. Wọ́n gbé Gumi wá ka yín mọ́lé lọ́yọ̀ọ́ State. Wọ́n lẹ́yìn Ọ̀yọ́ alábọ̀dé ló pọ̀ jù nù yín. Wọ́n gbé Gumi wá ka yín mọ́lé nìbàdàn. Láti ìgbà tí Gumi dẹ̀ ti wá síbàdàn, láti ìgbà yẹn ni terrorism tó ti múlẹ̀ dáadáa ní Ìbàdàn dáadáa nísìn. Díẹ̀ ní eléyìí àrí media kankan bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ́ ya yẹ̀yẹ́. Ẹ̀yin media Ọ̀yọ́ State, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó Ìbàdàn, Ọ̀yọ́ in general, ẹ pọ̀ bàjẹ́ online, àtọkùnrin àtobìnrin àtàgbà àtọmọdé yín. Mélòó nu yín ló sọ̀rọ̀? Mélòó nu yín ló complain nípa pé wọ́n gbé Gumi wá ka yín mọ́lé? Ẹ rí nǹkan kan ṣe, ẹ rọ́rọ̀ sọ, alábòsí ni yín. Ìtorí pé ẹ ti mọ̀ wípé tẹ́ bá sọ̀rọ̀ Gumi, àwọn ẹ lè rí views. Torí tẹ́ bá ti sọ̀rọ̀ nípa Gumi, kò sẹ́ni máa wò yín, kò sẹ́ni máa pè yín pọ́n fẹ́ fún yín lówó. Ẹ̀yin dẹ̀rẹ́ ẹ̀ kí ẹ̀bílẹ̀ Yorùbá bá bàjẹ́, ọmọ àlè ni yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú tẹ́ni tó ṣẹ̀ wọlé. Ẹ lè pariwo pọ́n gbé Gumi Akirika dem carry am come o, Africa dem carry am come o, Africa terrorist Gumi, Africa dem carry am come Oyo State o, Africa. Ọmọ èyí mi, God bless you, iná ò ní tán wó ẹ. Ọmọ èyí mi, member for 22 months kẹ. Alájà Abasi, oh, thank you, thank you ma, God bless you, thank you. Mo ń bọ̀ ọ́ lórí TikTok, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré da gbogbo kinní sílẹ̀ torí mo máa gbàgbé. Ẹ má bínú, mo ń bọ̀. Nítorí tẹ bá sọ̀rọ̀ nípa Gumi, o lè má rí views ju mẹ́ta, kò sí anybody tó máa wo ibi tó wà. Gbogbo yín tẹ dẹ̀ bọ́ síta, tẹ ṣí èrè lọ́nà, tẹ sọra yín di speaker lọ́sàn gangan àti blogger. Ìjọ tẹ débẹ̀ lẹ fẹ́ kọ̀run. Gbogbo nǹkan ilé ayé, gbogbo problem tí iṣẹ́ àtìyà tó ti jẹ bàbá ńlá bàbá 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 yín láti yọdún yìí, orí ìjọ kan tẹ dórí social media as a speaker or as a blogger, ìjẹ́ yẹn lẹ fẹ́ lówó yẹn. Ẹ wàá mọ̀ tẹ bá ti ná bọ ayé aláyé bí ẹni tí bá bàjẹ́, àbí kò ṣe Funny Thinker yìí ni à ń gbọ́ ẹ.
Ẹ wá ń pé ẹni ẹ bá bí dáa kó bá ti kó àbóbi wèrè kan wálé Yorùbá sẹ́yìn lẹ mélòó ní ilẹ̀ Yorùbá? Sẹ́yìn ilẹ̀ Yorùbá àtọ̀dọ̀ tí yín nígbòho àbílẹ̀ Yorùbá?
Ilẹ̀ Yorùbá gbogbo tí gbogbo wa ń sọ ní Funny Thinker. Ẹ lọ, ẹ bá mi ṣe fídíò ìkódọ̀dọ̀ ẹ̀. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù, ṣé àwọn ẹgbẹ́ yẹn ọmọ Ọ̀yọ́ náà lẹ ti pin nísìn? Because tẹ́lẹ̀tẹ́lẹ̀, somebody like me, Yorùbá ni gbogbo wa. Ọlọ́run, ọ̀ǹtí ìgbà tí a jẹ ọba tuntun, ẹ ò àfáà mi, àwọn ọmọlúàbí ṣáà ń ṣe fún mi lénìí níṣẹ́ ẹ, ọmọlúàbí níṣẹ́, ọmọlúàbí family níṣẹ́. Èyí àfáà mi, God bless you baba, thank you sir. Kí ló dé? Ilẹ̀ kóòtù àjíire, Yorùbá ni gbogbo wa mọ́ra wa sí tẹ́lẹ̀. Ìgbà tá a jọba tuntun lọ́yọ̀ọ́ la mọ̀ wípé àwa kan wà ń ṣe Yorùbá, ẹ̀yin kan ní Yorùbá. Èyíkéyìí tẹ́ bá wá ka Ìgbòho kún, ilẹ̀ Yorùbá gbogbo wa àti kóòtù òjíire òun ló ń sọ. Nǹkan tó bá mú Gumi tó wá sí ilẹ̀ Yorùbá, the same Gumi tó ń campaign fún terrorists, tó ń sọ fún Nigeria government àti aráàlú wípé any terrorist tẹ́ bá mú, ẹ ò gbúdọ̀ touch wọn, ẹ ò gbúdọ̀ fọwọ́ kàn wọ́n, wọ́n ní láti máa ẹ ní láti kẹ́ wọn ni. Wọ́n bá jí yín gbé, ká ẹ sọ ransom, wọ́n bá pa yín, ká ẹ fẹnu ká ẹ mẹ́nu mọ́. Tí ẹ̀ẹ́dẹ̀ ti lè halẹ̀ mọ́ Gumi wípé kí ló dé tó ṣe é sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, what kind of woman being are you, kí ló dé tó ń pa yín? Òun náà ló dífá fún ìwọ Funny Thinker lórí ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Go and rest, rest for life. Nǹkan tó bá mú ẹ tó sọjọ́ kan tó bọ́ síta tó wá attack Gumi, tẹ́ ẹ tún gbé Gumi wá bá wa nílẹ̀ káàárọ̀ òjíire ní Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn náà lẹ invite Gumi wá, tí ẹdìyẹ òdẹ tọ̀, tí Funny Thinker tó ò bára jẹ́, tó ò fún ètè ìsàlẹ̀ lùtòkè lórí ọ̀rọ̀ Ìgbòho. Sinmi agbájá, sinmi agbájá. Tó bá ní Ìgbòho, báwo ló ṣe jẹ́ nílẹ̀ Yorùbá? Báwo ni bàbá ńlá bàbá tiẹ̀ ṣe jẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire? Àwa náà bí ẹ pé báwo ni ìran bàbá ńlá bàbá tiẹ̀ ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá?
Ilẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá tọ̀dọ̀ tí yín nígbòho, àbí ilẹ̀ Yorùbá ti agangan nílẹ̀ Yorùbá lókè Ìbàdàn bí, àbáwọn ilẹ̀ Yorùbá tó kù? Àbẹ́ ìwà gbà mí ni. Ẹni bá bí dáa kó gbà tí kó àbóbi wèrè kan wá. Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀. Competition ni beauty democracy. Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀.
Ìwọ wí.
Ẹ sọ̀rọ̀ ẹni ọmọ kò bá Tinubu pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ ẹ máa sọ káàkiri.
Irọ́ lẹ̀ ń pa. Kò sí nǹkan tí Ìgbòho sọ tí àwọn ọmọ ADC tí Aisha Yesufu ò sọ jù bẹ́ẹ̀ lọ. Irọ́ lẹ̀yin ọmọ Yorùbá ń pa. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ ti hate Ìgbòho jù. Ọlọ́tẹ̀ ni yín, ẹ̀yin ọmọ Ìbàdàn, Ọ̀yọ́ in general, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ Yorùbá. You hate Ìgbòho so much, you never see anything good in him. Tẹ́ ẹ bá wo orí social media, yàtọ̀ fáwọn ọmọ Yíbò tó han Ìgbòho léèmọ̀, tó lápẹ̀rẹ̀ àwọn blogger ní online, àwọn ọmọ Yíbò, àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ bá rí tó ń gbógun ti Ìgbòho, ọmọ Ọ̀yọ́ State ni wọ́n. Nǹkan tí Ìgbòho rà lọ́wọ́ yín gan tí ò sanwó lọ́wọ́ yín, ìkan lára yín sì ni o. Ẹ̀yin lẹ ń gbógun ti ọmọ yín, ògo àárín yín tó ń jẹ́ kẹ́ ẹ máa dún, káwọn èèyàn máa mọ̀ yín dáadáa sí rere. Ọ̀pọ̀lọpọ̀ tó ti yẹra fún yín tẹ́lẹ̀, nítorí Ìgbòho, wọ́n tún ń fojú ire Ìgbòho, wọ́n fi ń wò yín, wọ́n fi ń kún yín, wọ́n fi ẹ̀yẹ ara ẹ̀, wọ́n fi ń rẹ yín lára. Láti ìpasẹ̀ Ìgbòho, ẹ̀ ń gbayì, ẹ̀ ń gbẹ̀yẹ. Orúkọ Ìgbòho ti la gbogbo àgbáyé já. Ṣé ìwọ Funny Thinker ló pariwo Ìgbòho, Ìgbòho land ní Ọ̀yọ́ State? Ṣé ìwọ ló pariwo Ọ̀yọ́ State fún gbogbo àgbáyé? Tó bá ń sọ̀rọ̀, tó bá ní kí ẹran oníwò kan bọ́ síta kan wá kàn nípa, kì í ṣe bí ti ìwọ ìgbín Funny Thinker, àbí kò ń ṣe Funny Thinker yìí ni ó fẹ́ gbọ́rọ̀ ni àdé máa sọ
fún mi. Bá bí dáa kó gbé Àtìkú àbóbi wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin lẹ́ni ilẹ̀ Yorùbá ni? Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá kan náà tọ́jọ́ jẹ́ ti gbogbo wa yìí ni?
Àjọ níní.
Agbẹnusọ tẹ ẹ wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórúkọ gbogbo ọmọ Yorùbá.
Àjọ níní.
Ò like Òbí. Ọ̀sìn yẹn ò mí ìgbẹ́ bóyá kò ní right láti campaign níbikíbi tó bá wù. Ẹ ń sọ pé ẹni ẹ bá bí dáa kó gbé fún tẹ́ ẹ wá wí yín wà bẹ̀rẹ̀ sí campaign fún Òbí ńlẹ̀.
Irọ́ ló ń pa, ó ti fẹnu ara ẹ jẹ́wọ́. Alábòsí ni ẹ. You are the highest greatest betrayer. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀ ló yà síra yín bẹ́ẹ̀ ṣe ń disgrace ara yín, ẹ̀ ló yà nìyẹn. Rọ́ ló ń pa. Wàá sọ fún wa wípé o ti ń wá system pé káwọn ọmọ Òbí, kí àwọn ọmọ Yíbò wá kówó fún ẹni. Àbí ìwọ kọ́ ló sọ fún wa online ní Funny Thinker? Ṣé àrí nǹkan tó ṣe f'Oríyọmí ni àwọn ti Gúnmi? Ṣe bá rí àrà tí ìwọ àti Oríyọmí fira yín dá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àti Mọ́gàjí Skelebe? A rí gbogbo ohun tí Mọ́gàjí Skelebe tó fi ẹ tó nù ẹ lọ́rọ̀ náà, tí ìpàkọ́ ẹ ṣí dànù, ó gbá ẹ lọ́rọ̀ nífun, orí ẹ ṣíkọ́, torí ó dẹ̀ pé wọ́n ní láti máa sọ ògidì ọ̀rọ̀ sínú ọpọlọ ẹ kọ́pọlọ illustrating. Àbí ìwọ tí Oríyọmí tá a rí tí Mọ́gàjí Skelebe tó ń sọ wípé 600,000 ní Oríyọmí kó sílẹ̀, a rí fídíò ibi tó ti lọ sanwó ilé tó ń gbé, ká lè máa mọ irú ọ̀dàlẹ̀ èèyàn tó bá léèyàn sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Ṣé ìwọ wà lára wa ni? Ṣé o mọ what it takes kéèyàn tó kó owó, kó tó ṣiṣẹ́ owó jọ láyé? Èèyàn wá ó kó owó sílẹ̀, ó gba ilé fún ẹ kó o gbé. 600,000 ó kó sílẹ̀, ó tún fún ẹ ní owó, ó fi ra bed, mattress, pot, everything, débi aṣọ àti oúnjẹ tó ń jẹ. Ó sick, ó sanwó hospital ẹ, àìmọye nǹkan ló ṣe fún ẹ. Gbogbo ẹ̀ la gbọ́ online náà. Ja, natürlich kann ich eine Follow bekommen. Warum nicht? Natürlich. Wo sind Sie? Kò yé yín. Ṣùgbọ́n tá ẹ bá rántí, Funny Thinker ẹ ló kọ́kọ́ bọ́ síta tó ti Oríyọmí. Òun ló ṣe jẹ́ pé kó dára ẹni nílé ayé yìí. Òun ló mú Oríyọmí tó tì í sí gẹ̀rẹ́gẹ́rẹ́, tó da free, tó ní kí mọ́tò máa lè. Ta ló kọ́kọ́ bọ́ síta tó wá pariwo Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́? Ẹjọ́, ta ló? Ẹjọ́, ẹ bá mi kọ síbi comment section. Ta ló wá síta tó kọ́kọ́ wá pariwo Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́? Kí lè mọ̀ wípé ẹ̀ ń tẹ̀lé nǹkan tó ń lọ online. Ta ló kọ́kọ́ bọ́ síta tó wá pariwo Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́? Funny Thinker. Orí ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́. Nígbà tí ó wá di kíní, Oríyọmí ò lè sọ wípé ò ní gbọ́ pé Ọ̀yọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́ láriwo tó fídíò tó ń ṣe left right, Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́, Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́. Ẹ o, nígbà tí Oríyọmí náà wá bẹ̀rẹ̀ pé ẹ gbọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ ń pè mí, ṣé wọ́n á ní lóòótọ́? Nígbà tó wá ní ọmọ ò ní ṣọ́ọ̀ṣì, ó ní láti wá. Ìgbà tó Oríyọmí wá bẹ̀rẹ̀ sí ní múgbá, tó ń di agbò, tó ń digbá, tó ń kó gbogbo ẹ̀ mọ́ra wọn wípé òkè, Ọ̀yọ́ ti ń pè mí o, ẹ jẹ́ kémi náà múra o.
Bí ò bá ṣe ti Ṣàríà àti Gumi tó lọ mú mọ́, Ọlọ́run ló ní kọ́lọ́run kó tú àṣírí. Ṣebí yàbá fi kinní kan sábẹ́ tàbá máa gbin ọkà ni, tá a mọ̀ wípé fanatic náà lòun náà. Àwo Ṣàríà lórí Yọmí náà bá ń digbá ló ń di àgbọ̀n, ló ń digbá ló ń di àgbọ̀n, pé Ọ̀yọ́ ti ń pè mí o, àwọn ọmọ original Ọ̀yọ́ ti pè mí o, wọ́n ti fà mí sírìn. Ló bá dẹ̀ padà lọ sọ́dọ̀ Funny Thinker pé, "Funny Thinker, mo ti dé o, ó yá, Ọ̀yọ́ ń pè mí, mo fẹ́ jẹ́ pé wọn o." Ló bá di bírí, ẹ o máa fún mi lówó ni nà, o máa sanwó ni. Tí bá lọ́yọ̀ọ́ ń pè ẹ́ tó dẹ̀ fẹ́ kí n ṣiṣẹ́ fún ẹ, ó máa fún mi lówó ni o. Oríyọmí kọ́kọ́ rò péré ni ó ń ṣe wípé ọmọ tó wá kọ́ṣẹ́ lábẹ́ òun, tó wá ṣe gbà, tó ń ṣe freedom fún, tó ń dá lọ́lá, tó fún ní ilé. Àbí Funny Thinker, ó lè mọ olóore ẹni bá ṣe irú ìwọ ìlóore, ó kàn ṣoore ládàánù lásán ni. Kàkà kó lọ ṣe igi igbó lóore, ó better jù ẹ lọ, torí majority yín ní Ìbàdàn yẹn, alájẹfẹnunu lẹbi tẹdìyẹ ni yín. Ohun tẹ́ ẹ bá ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ mọ̀. Tẹ́ ẹ bá ti jẹ́ tán bẹ́ẹ̀ bí ẹdìyẹ, ẹ rí àfẹnuṣẹ́ báyìí, àfinú lẹ̀ báyìí, àfinú lẹ̀ báyìí, àfinú lẹ̀ báyìí, ó ti gbàgbé, òun lọ ti ẹ̀ nìyẹn. Next, ṣé irú ìwọ ló fẹ́ sọ̀rọ̀ sọmọ Adéyẹmọ? Tí wọ́n bá ní kí gbogbo èèyàn bọ́ síta kó wá dá sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho, ṣé ìwọ Funny Thinker oníbìyàn sí ni? Àwọn tó jù ẹ́ lọ nínú sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State, àwọn babaláku bàbá ẹ̀, wọn lè gbẹ́nu sí kọ́má ẹ̀ tí sọ pé ìwọ ta ni ẹ́? Ó betray ẹnu tó fún ẹ lóúnjẹ, ó ti parẹ́ ẹrùn, ó mọ̀ ní sórí nǹkan tó ṣe f'Oríyọmí yẹn kò tí ì lè yí ẹ ń sìn wá rò pé tí mo jẹ ìyá ẹ̀ wá jẹ́ for a long time. So many beautiful people tó ní lára ń di ẹ, wọ́n ì lè máa bá ẹ ṣe nísìn. Ìkọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ wọ́ yọ ni. Ó mọ Yorùbá ni, wọ́n á fi ṣe ẹ̀jẹ̀ sínú, wọ́n á máa tutọ́ funfun síta fún ẹ pé ẹ ìwọ tó lè ṣe nǹkan bẹ́ẹ̀, ọwọ́ tó fìdí ẹ oge jẹ. Tó o bá tiẹ̀ wá ní support Oríyọmí mọ́, ṣé ó yẹ kó ṣiṣẹ́ against ẹ̀? At least wá tiẹ̀ ro oore ọjọ́ kan, wàá rò pé ah, tí o bá jẹ́ wípé ọjọ́ kan, ah, ọjọ́ kan ni mo rántí. Ṣùgbọ́n irú yín ò kì í rántí oore ọjọ́ kan. Irú ìwọ ló fẹ́ jèrè ọ̀rọ̀ lára Ìgbòho? Ìgbòho máa ń rántí oore ọjọ́ kan, kò ń gbàgbé oore, ó máa ń mọ̀ore, kò fi jọ yín. Ó rántí oore ọjọ́ kan tí kọ́kọ́rọ́ alátẹ̀ṣe fún ẹ, Alhaji Oríyọmí Hamzat. Ó mọ̀, ó rántí mọ́. Ẹ̀kọ́ ló yí bírí oní tí Oríyọmí ò bá ti fún ẹ ní ₦5 million, ó ò lè campaign. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣìwé ìgbàgbé fún ẹ, ìwé ìrántí. Ó wá níwọ o ní nǹkan tí wọ́n fi ń jẹun nìyẹn, politics ló fi ń jẹun. Ká ẹ lè mọ̀ wípé kì í ṣe wípé ọ̀rọ̀ tí Ìgbòho sọ ó ní gbogbo wọn sunkún lé lórí. Ẹ yo ìbẹ̀rù threatening Ìgbòho pọ̀ padà dé nìbàdàn, wọ́n ti fẹ́ kú. Freedom Ìgbòho threatening a lot of people, because tí n bá sọ fún yín wípé majority wọn ò expect láyé wípé in the next 10 years Ìgbòho máa gba freedom, wọn ò rò ó. Pẹ̀lú auxiliary tó wà ní inú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀, mi mọ̀ bóyá wọ́n ti free ẹ̀. Ní ìgbà tí Ìgbòho sí ilé, ó ṣe gudugudu méje yà ṣe bẹ́ẹ̀ gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ òfò àtàdánù tíyẹn náà sọ nípa Ìgbòho. Gbogbo wọn nìbàdàn bẹ́ẹ̀ àti sọ̀rọ̀sọ̀, gbogbo tó jọ ń sọ̀rọ̀, tó jọ ń ṣe business, wọ́n ń talẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọn ò fẹ́ kọ́ ọmọkùnrin yẹn rí freedom gbà. Ojú ayé ni gbogbo wọn ń ṣe. Ẹ wá béèrè lọ́wọ́ wọn, ẹnu ìgbà iye bí ọdún 5 tí Ìgbòho fi ní problem, ilé mélòó lẹ kọ́? Funny Thinker, ilé mélòó ló kọ́? Àṣeyọrí mélòó ló ti ṣe kó mu wá síta ká bẹ́ẹ̀ rí? Ẹ jẹ́ gbà forí Ìgbòho níṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni onílẹ̀ ń yọ́nú sí nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ọ̀run gbà fún, ayé gbà fún, onílẹ̀ gbà fún. Ohun tó ń pè, tó ń jẹ́, tó ń dún, tó ń kàn, tó ń gbọ́, tó ń gbà, tó ń ṣí, ó gbà fún. Táwa lẹ́yìn ìrépé, ìrépé lásánlàsán níyìn. Èyí tó bá lòun ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ó ti ṣetán àti fi kú ọ̀run làlà ní wàá kú. Ìyá Ìgbòho wá pè é látọjú oorun sọ́dọ̀, wá lọ bá Abọ́sẹ̀dé Adéyẹmọ lọ́run ni. Wọ́n bu yín, wọ́n ní tó bá pọ̀ nífun àbí fúnra rẹ̀, onífun máa pà fún ẹ̀ mọ́. Ọ̀yọ́ nìkan ni mo rí tó ń bí wọn, tó ń pè wọ́n ní fúnra rẹ̀ tí wọ́n rí fún pamọ́. Nígbà tẹ́ gbógun ti ọmọ bíbí inú Ọ̀yọ́ tó tó báyìí, tá là wá látèkìtì? Tẹ́ bá wá ń gbógun ti Oǹdó, Ọ̀ṣun, Ògùn, Lagos, nkankan, kò lè jọ wá lójú, kò lè dùn wá, because a rí nǹkan tá à ń fira yín dá lára. Tá là wá? Ó betray Oríyọmí tó fìdí ẹ nígbà tí ìyà jẹ ẹ́ pa, tó rẹ́ bí tó rárá tó rọ̀rẹ́. Oríyọmí is not your family. Ó lọ ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ ni, ó lọ sìngbà ni, ó fìdí ẹ. Ìka tó fìdí ẹ, ó padà gé jẹ. Irú ìwọ ló lanu pàkà tó ń sọ̀rọ̀ sí Ìgbòho.
Ìgbà tó bọ́ síta tí gbogbo èèyàn kó fún ẹ, ìwọ fúnra lára ẹ, Funny Thinker, ó sọ fún gbogbo àgbáyé nínú fídíò ẹ tí mo wò ní lórí YouTube, ó ní betrayer ni ẹ, ọ̀dàlẹ̀ ni ẹ. Ṣe irú wọ yẹn ló fẹ́ sọ̀rọ̀ sí Ìgbòho? Olódàlẹ̀ ni ẹ, and yes, it is true, ọ̀dàlẹ̀ ni ẹ máa. Abó ti gbàgbé pé ọ̀rọ̀ tó sọ ní ìgbà tó wà nínú mọ́tò, ìwọ pẹ̀lú aládò táládò ń drive, tó lọ kó bá aládò wípé káládò kó wá campaign, ó nítorí politics ni wọ́n fi ń jẹun. Gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ kóòtù, ẹ wá gbọ́ nípa Funny Thinker. Ṣé ẹ rí Funny Thinker bó ṣe wà yẹn, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, bó any governor tó bá jẹ, ìbá àtàyè yín ṣe ń bẹ̀, kò kàn ayé ọ̀tá yín, ìbá àbàjẹ́ ń bẹ̀, kò kàn terrorist, ìbá àpá gbogbo yín tán bẹ̀, kò kàn. Kò sí báyé gbogbo Ọ̀yọ́ State dojú délẹ̀ kó jóná di eérú, kò kàn Funny Thinker. Ẹnu ara ẹ̀ ló fi sọ nínú fídíò, ó ní nǹkan tóun fi ń jẹun nìyẹn. Any politician tó bá ti lóun fẹ́ campaign, kó wá bá òun, tó bá ti lè san price òun, ó ṣiṣẹ́ kò ṣiṣẹ́, kò kàn òun, tí ẹ ní láti market ẹ̀ fún yín, kẹ́ẹ̀dẹ̀ dìbò fún, kọ́ parọ́ fún yín. Tó bá dẹ̀ ti débẹ̀ tán, òun ti gbowó iṣẹ́ òun. Ó ṣe kankan sílùú o, kò ṣe kankan sílùú o, kò dẹ̀ kó òun mọ́, òun ti gbowó iṣẹ́ òun. Ẹnu ara ẹ̀ ló fi sọ. Irú èèyàn yẹn ló fẹ́ wá máa sọ̀rọ̀ sí Ìgbòho. Can you imagine? Oríṣiríṣi ọ̀bẹ níjọ́ kú erin, oríṣiríṣi ọ̀bẹ níjọ́ kú erin. Ìwọ àti Ìgbòho sí ní kíláàsì kan náà. Ọmọ Adéyẹmọ gbèjà ilẹ̀ Yorùbá tí wọ́n pariwo ṣé iye Yorùbá tẹ̀dẹ́ ní àyẹyẹ Yorùbá ti tẹ̀yà, àyẹyẹ Yorùbá ti tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Ibo ní pọ̀rípọ̀gbẹ́ ìyálàyà ẹ wà ní ìgbà tí Ìgbòho ń protect ilẹ̀ Yorùbá, tó ń protect Ìbàràpá, Ìgàngán, gbogbo everything, tí wọ́n bá ìyálàyà yín sùn bẹ́ẹ̀, tí wọ́n sunkún kiri? Wọ́n rí ìwọ Funny Thinker, wọ́n rá gidi gbọ́n bẹ́ẹ̀, wọ́n rí gbogbo yín sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ ṣálálu síbẹ̀. Wọ́n rí gbogbo yín ẹyọ èèyàn kan báyìí, wọ́n tójú ayé yín, wọ́n fi bá àwọn ìyá ìyá yín sùn. Fúlàní fi okó tó fi ń dó màlúù, ó fi bá ìyálàyà yín sùn. Wọ́n rape wọn, wọ́n tún gbowó lọ́wọ́ wọn tó bá ń lọ sọ́jà. Èwo nínú yín ló rọ̀rọ̀ sọ lẹ́bọ́ síta tẹ wá ṣe bí ẹni pé gbọ́ Ìgbòho tẹ̀yìn ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sí nísìn, tẹ rí bí aláìda, tẹ ẹ fẹ́ fọ okùn ẹ̀mí ẹ̀já? Òun ló bọ́ síta tó lọ gbà wọ́n lẹ̀ ní Ìbàràpá àti Gángan. Ìgbòho yẹn lẹ́yìn wá fẹ́ sọ̀rọ̀ sí. Ìgbòho yẹn lẹ́yìn ọmọ Ọ̀yọ́ lẹ́ lọ parapọ̀ pẹ̀lú àwọn ọmọ Yíbò, lẹ́yìn fẹ́ máa gbógun tì. Oore ìṣẹ̀dá, oore tó ṣe fún yín, ẹ̀mí ẹ̀ tó fi sílẹ̀, tó fi la ikú kọjá kí ẹ̀yin lè gbé ìgbésí ayé àlàáfíà, ó máa pọnmi burúkú sínú yín, á dá ìsànṣẹ́ yẹn lára, atẹ́gùn òdì á fẹ́lu gbogbo yín. Ṣe ló lórí burúkú ni yín? Ẹ bring it on. Ìwọ ọmọ àlè lásán lásán, onídẹ̀tí, ọ̀bùn, olóòórùn. Tí mo bá sọ wípé olóòórùn ni ẹ, kò mí pé bí yóò ń smell ní body, ìwà attitude òórùn ni. Ìwọ tó ló yà síra ẹ, tó lóò ló yà síra ẹnu ara ẹ ló fi sọ pé ò ló yà síra ẹ, débi tó máa ló yà sí anybody. Anybody tó bá ṣe ẹ́ lóore, kó má ṣe ẹ́ lóore mọ́. Ọwọ́ tó bá gé yín, tó bá fìdí yín lẹ́yìn máa ń gé jẹ. Ìgbòho gé ọwọ́ tó fìdí ẹ̀ jẹ.
Ẹni ẹ bá bí dáa kó gbé à fún tẹ́ ẹ wàá wí yín wà bẹ́ẹ̀ sí campaign fún.
Èrò lòún pa òòrè yàn kó wá gbowó fún ẹni ó fẹ́ gbowó lọ́wọ́ wọn ni ó market ara ẹni ó lè ní ẹ́. Don't mind him. Na market you dey market yourself. Òun fẹ́ gbowó lọ́wọ́ àwọn ọmọ Yíbò ni àdẹ ní kọ́ máa wá gbowó fún ẹ. Má sọ wípé torí nǹkan tí Ìgbòho sọ. Gbogbo yín tẹ̀ ń write up, Chief Délé Momodu, ẹ pẹ̀lẹ́ sà, mo rí write up ti yín náà. Ẹni kò sí anybody tó ní kí Ìgbòho má support anybody, but kó be careful, kó má dogun lẹ̀. Ó ṣe jẹ́ Chief Délé Momodu, ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ inú Ìgbòho ló fẹ́ wá dogun lẹ̀ ní Nàìjíríà? Ọ̀rọ̀ terrorist ọ̀gá yín Àtíkù tẹ́ ń tẹ̀lé, tẹ́ ló yà pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ fi ọkàn àti inú àtẹ̀dọ̀, tẹ́ ẹ fi support back to back látijọ́ tí terrorist brother àwọn Àtíkù ní northern part of Nigeria, the Lakurawas, the Boko Haram, the rest of them, ISIS, gbogbo wọn tí wọ́n ń sìn ní northern part, látijọ́ tó ti ń pa kúkúrú, tó ti ń pa gúgù, tó ti ń wọlé, tó ti ń gbé àwọn èèyàn, tó ti ń pa àwọn èèyàn, ìjọ wo làtíkù bọ́ síta tó wá complain? The only thing tá gbọ́ lẹ́nu àwọn northern leaders and elders ní kí wọ́n wá sàn láì kan wá grant interview wípé terrorists o, they are their freedom fighter. Ogun wo náà ń jà nínú Nàìjíríà tán ní freedom fighter? Ta náà ń bá jà? Freedom fighter tó yẹ kó protect Nigerians, ẹni kó lọ máa pa Nigerians. Àti kò jáde rí kó complain àbí kó condemn. Ok, gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ tẹ́ ní ọ̀rọ̀ ẹnu Ìgbòho ló fẹ́ dá ogun sílẹ̀ nínú Nàìjíríà. Ẹ jọ, Funny Thinker, etí inú ẹ ti di tìta, ẹ ò gbọ́ràn o. Ó gbọ́ pé wọ́n ju àdó olóró léraléra lẹ́ẹ̀mẹ́ta ní Maiduguri, ogun ò tí ì dé Nàìjíríà bí? Èyà Christmas náà ṣe yẹn o. Bọ̀nú O ò gbọ́ wípé wọ́n ti hijack military base ńbẹ̀? Àwọn Nàìjíríà army ojúlówó àti terrorist, wọ́n fà á mọ́ra wọn lọ́wọ́. Terrorist lé army kúrò nínú Borno base. Àwọn army wọ́n tún lọ reinforce, wọ́n tún lé terrorist. Bí terrorist lókù tó tún máa wá lé wọn sí, wọ́n jọ ń léra wọn nínú army base wa ní Borno. Ẹ gbọ́ yẹn o, abẹ́gbọ́ ní Àkúrẹ́ lẹ́nu ọjọ́ 3, bó tilẹ̀ jẹ́ wípé Governor Ayédatiwa of Ondo State bóyá ó wà in partnership pẹ̀lú terrorist ni, wàá sọ pé òfin tí ara ẹ̀ gbọ́ wípé àwọn bandit wọ́n fẹ́ lọ hijack airport Àkúrẹ́. Terrorist fẹ́ lọ hijack airport Àkúrẹ́. Wọ́n ọwọ́ bá àwọn kan, wọ́n arrest wọn fan àwọn kinní wọn, wọ́n ṣe wọ́n kọ report, press release jáde wípé ọwọ́ ti bà wọ́n, àwọn tó fẹ́ wá hijack airport l'Ákúrẹ́ o, l'Ondo State o. Tábà máa díjú tátẹ́gùn máa fẹ́ lọ fẹ́ lọ fẹ́ bọ̀ báyìí, the next akọ̀gbọ́n ni irọ́ ni o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, there is no terrorist in Àkúrẹ́. Ayédatiwa ti bò mọ́lẹ̀, wọ́n ti withdraw again. Wọ́n ní irọ́ ni, propaganda ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó jọ bẹ́ẹ̀, kò jọ bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ yẹn aráàlú lẹ́ ń gbé ń bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ yẹn náà pa ẹjọ́ máa bá yìí náà.
Ìrédé láti iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert, iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún ilégbèé, ilé ìtura, iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni. Ìjà Ẹkùn, Ìjà Ẹkùn, iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security. Ọ́fíìsì wa ti wà ní Òkè Ṣídà, ládùúgbò tó kọjú sí ààfin ọba Òṣèmọ̀wé, ìyẹn Town Hall, nílùú Oǹdó. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Oǹdó. Bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09060647821 tàbí 08112425628 5. Kàn sí Ìjà Ẹkùn Security Alert lónìí, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ẹ̀ ẹranko kẹ́ranko bẹ́ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here ẹ dey. Àròlé Baba Tẹ́ntẹ́n Media, no dull am, subscribe sharp sharp.